Wọn bá ti mú.
Jaguda.com.
Ògùn bílẹ̀ afúnni ní wòsàn, olóyún abẹ́rẹ́, láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn jẹ́. Má ṣe lògùn without doctor's prescription. Mo tẹnu mọ́, mo tẹnu mọ́, all on doctor's attention if you need solution. Mo tẹnu mọ́, mo tẹnu mọ́. To whom much is given, much is expected. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀.
Jaguda.com.
Live long and stay strong.
Ìwọ Sátidé o, aláboyún ẹ̀ múra o. Kúrò, bó bá ṣe bí ẹni bá rẹ̀, àbíkọ́jú máa ṣú. Aláboyún onígbò mìíràn tó lè lọ kọjá sí ibìtú. Orí kélé ra lọ́rọ̀. Àgbo ṣe dáadáa fáláboyún ṣùgbọ́n ẹ má ṣe ṣe ìwòsàn sílẹ̀ o. Ẹ ò gbọ́dọ̀ gbóògùn o. Àìsàn ṣe tóbi o.
You wanna live long and stay strong. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀, dókítà fún ẹni mọ̀. You wanna live long and stay strong. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀, dókítà fún ẹni mọ̀.
Jaguda.com.
Ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ̀fọn tó gbòòrò lọ́wọ́ àwọn tó rẹ̀rọ. Kẹ́kùn lè gbọ́ kó sàbùn tókò. Cleanliness is essential. Immortalize your potential. Understand the times and your initial.
Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀. Láṣẹ ní ká ṣe tọ́jú àyíká aláboyún. Bẹ̀rẹ̀ aláboyún ẹ fọwọ́ wọ́wọ́. Ẹ jẹ́ ká ṣètọ́jú àyíká aláboyún.
You wanna live long and stay strong. Ìlera lọ́rọ̀, dókítà fún ẹni mọ̀. You wanna live long and stay strong. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀, dókítà fún ẹni mọ̀. You wanna live long and stay strong. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀, dókítà fún ẹni mọ̀. You wanna live long and stay strong. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀, dókítà fún ẹni mọ̀.
Jaguda.com.
Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò.
Ewé legbò, egbò léwé. A gbọ́dọ̀ sọ fáyédayé ọ̀làjú, ayédayé ẹ̀sìn. Káwá fọwọ́ rọ àṣà àti ìṣe àwọn bàbá wa, pàápàá jùlọ ewé àtegbò tí wọ́n fi ń ṣèwòsàn. Tẹ́mi wọ́n fi ń kù, tẹ́mi wọ́n fi ń tọ́jọ́, káwá fọwọ́ rọ sẹ́yìn. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń bẹ l'Amẹ́ríkà. Ní Houston, Texas, ilé-iṣẹ́ kan bẹ lọ́dọ̀ yín níbẹ̀ yẹn tí wọ́n ń po ewé àtegbò pọ̀ láti fi ṣèwòsàn. Ewé àtegbò yìí ni wọ́n fi ń parùn pa ìṣedéédé ọkùnrin lọ́dọ̀ obìnrin. Àgbo ìbàjẹ́dí, ọ̀pá ẹ̀yìn, ẹ̀dá ara ọmọbìnrin, low sperm count ara ọmọkùnrin, kọ́mọkùnrin ọmọ lè tàtẹ̀kànlẹ̀ dáadáa, kó mọ̀ lè làlùjọ kọrin kó dunlẹ̀. Àgbo fọ́dọ̀ bàbẹ̀ jẹ́ dójú ẹ̀ lúpẹ́ lórí ẹ̀. Gbogbo àgbo wọ̀nyí yóò di wọ̀ lọ́dọ̀ Ẹwà Tómi Natural. Ìwọ náà ló ní comedian nílùú Amẹ́ríkà, ọmọge Ìbàdàn gan confirm ẹ̀. Ó yá náà, ọmọge Ìbàdàn já wá sí.
Sóòlè náà ní, sóòlè náà ní, sóòlè náà ní o. Èmi ọmọge Ìbàdàn ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀yin ọkùnrin Houston pé sóòsì ń le, sóòlè. Èmi mọ̀ pé ó ń le ní tuntun ní gbogbo àwọn ọkùnrin Houston pátápátá ni wọ́n gbóná, wọ́n ń yọrùkú. Ẹ ṣùgbọ́n kó tún lè wá lé sí kó mọ́ lé sí náà, mo fi wá bọ́ ta nísìn láti fọ rere wà tómi alágbo. Ó wà ní Kaliari Club, 15000 Bellaire, Houston, Texas. Oríṣiríṣi àgbo lẹ lè bá lọ́dọ̀ wọn. Oríṣiríṣi àgbo wọn ní. Wọ́n lágbo babẹ̀ jẹ́. Wọ́n ní pẹ́ lórí ẹ̀. Wọ́n ládìtú sẹ́rágbó àdìtú tẹ́ bá ti lẹ̀kọ́ báyìí, ó di Ṣómólú Bàrígà kí wọ́n tó tu yín. Gbogbo àgbo tẹ́ bá fẹ́ pátápátá wọ́n ní. Obìnrin tẹ́ bá fi wá bá lòpọ̀ yóò mọ sọ fún yín pé fi ilẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
Àwọn àgbo fọ́dọ̀ bàbẹ̀ jẹ́ pẹ́ lórí ẹ̀ lójú ẹ̀lú. Kò ṣeé lò fọkùnrin láì ṣe kó ní irinṣẹ́ gidi lọ́wọ́. Ṣùgbọ́n ọmọge Ìbàdàn tó jẹ́ kó yẹ ẹ̀yọ ọkùnrin tẹ́ ẹ bá lò tẹ́ ẹ rí bí gbọ́ṣẹ́ wò.
Tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ̀rẹ́ nìkan kan tẹ́ fẹ́ lò pẹ̀lú rẹ̀, ẹ mọ́ ọ̀bọ̀ lọ́dọ̀ èmi ọmọge Ìbàdàn, ẹ wá tẹ́sí rẹ̀ lọ́dọ̀ mi. Ẹ tá a bá jọ wà pọ̀ yóò di ipò gan-an.
Bó ṣe jẹ́ gangan lọ́mọge Ìbàdàn sọ fún wọn yẹn. Ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ alátagbà wọn, àjọkẹ́sẹ̀rífàt@yahoo.com, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 832-397-9075. Ewé legbò, egbò léwé, mo gbà bẹ́ẹ̀.
Jẹ́rìtì, wọ́n ti kó kẹ́mi.
22jaguda.com.
Ẹ̀rí bí Night àti kéwàá arábàmbí.
You wanna live long, you wanna stay strong, you wanna live long and stay strong.
Ọlọ́run ọba ti mú
Jaguda.com.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́, láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn jẹ́.
kábíyèsí o.
Má ṣe lògùn without doctor's prescription. Mo tẹnu mọ́, mo tẹnu mọ́, all on doctor's attention if you need solution. Mo tẹnu mọ́, mo tẹnu mọ́.
Ọlọ́run.
So much is given, much is expected. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀.
Jaguda.com.
Live long and stay strong.
Bẹ́ẹ̀ ni, ìlera ìlera òun lọ́rọ̀. Àwọn onímọ̀ ti wí.
Bá wa.
Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba alágbára. Ẹ tó mú wa lọ láti bí ìjẹ́ẹ̀dógún, ó ti fẹ́ẹ̀ kí ìjẹ́ẹ̀dógún nìsín. Èyí ó ti mọ̀ pé ìjẹ́ẹ̀dógún lóòótọ́. Ẹ mọ̀ bínú ẹ̀yin yẹn wa, a lè wá ní ìjẹjọ ẹ fún ìdí kan àbó mi. Ẹ lọ́nà kínní, àwa kan gbọ̀nà New York lọ, àrèé ṣe ti Olúwa, àrèé fi ti Olúwa síwájú. Lẹ́yìn èyí o, àtúnmú ọ̀nà míì, àtúnmú pọ̀n lọ́nà kó lè dáa náà ni. Ẹ̀yin èèyàn wa, àwa rí ẹ má bínú, ewé òun lè gbò, egbò léwé, jẹ́ ń gbé ókè díẹ̀.
Live long and stay strong. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀. Dókítà fún ẹni kan live long and stay strong. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀. Dókítà fún ẹni kan. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo.
Jaguda.com.
Ẹ̀fọn tó gbòòrò lọ́wọ́ àwọn tó rẹ̀rọ. Kẹ́kùn lè gbọ́ kọ́sà fún tókò. Cleanliness is essential. Immortalize your potential. Understand the times and your initial.
Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀, àṣẹ ní ká ṣe àyíká àlàyé
Bẹ́ẹ̀ ni, ìmọ́tótó ó borí àrùn mọ́lẹ̀ bó ti wù kó rí, bọ́yẹ tí borí ooru. Àrùn wọ̀sí àmọ́ tinú ẹ̀gbin là wá, wọ́n ní iná òní ibo aṣọ onídàá. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ewélegbò nítọ̀sẹ̀ yìí láti kàn ní Jokceebe FM Radio, Houston, Texas la fi kalẹ̀ sí ká lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ibi láti ń dábí ẹdun tá à ń rọ̀ bí òwe tí gbogbo àgbáyé sì ń gbọ́ wa ní kétékétékétékété. Àtúntìdé wẹ́rẹ́ bí èjì alẹ́, adé wàrà bí èjì òwúrọ̀, adé kàtàkàtà bí èjì ìyálẹ̀ta. Àwárí àwárí ńlá, àwárí ládàá, àwárí lónìí ní ẹ̀kọ́ àkọ́kọ́ jẹ́. Àdúgbò lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba alágbára tó mú wa lọ, tó tún mú wa padà wá sórí ètò yìí lónìí. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ewélegbò pẹ̀lú Ẹwàtómi Ọ̀lànrẹ̀wájú, èyí tí ń ṣaláṣẹ àtolùdarí iléeṣẹ́ Ẹwàtómi Natural Herbs. Ìbà Ọlọ́run, ìbà ènìyàn, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà onílé, ìbà àlejò, ìbà ọmọdé, ìbà àgbà. Ẹ wọ́n ní bọ́mọdé bá tijú bá gbà yóò rò kò dálẹ̀. Ẹ àjúbà ẹ̀yin wòlíì, àjúbà ẹ̀yin àfáà, àjúbà ẹ̀yin oníṣẹ̀ǹbáyé tí mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ tí wọ́n sọlé ayé ró, àjúbà oníkálukú yín. Ẹ ìbà la ṣe, ìbà yín tẹ́ ti sọ̀rọ̀ ká tó sọ, ìbà yín tẹ́ àjọ ń sọ nísìnyí, ìbà yín tá a sì tún jọ máa sọ nígbà tí ọba tún yá, bàtà náà ọba tún sí ń bẹ̀ mọ́. Tó àdúgbò ẹ̀ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ewélegbò tọ̀sẹ̀ yìí láti kàn ní Jokceebe FM radio. Ẹ bá ti wọ́wọ́ ọ̀tún mi, ẹ ti mọ̀ pé arìnmọ́sàwọ́ kí lèmi bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ Ewélegbò báyìí ó di dandan ká mójú ajé ká fi kò ní sọ ẹni ní gan òun làwa wọn gbé wá, ó ti di dandan. Tó Ẹwàtómi Ọ̀lànrẹ̀wájú àwárí lórí ètò yìí lónìí, ó bá fi káwọn èèyàn wa.
Ẹ káàsán o, gbogbo ilé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin daddy mi, ẹ̀yin brother mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin òbí mi. Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Bébì ẹ
A dẹ̀ dúpẹ́ fún yín pé ojoojúmọ́ náà lẹ̀ ń béèrè wa, wọ́n dẹ̀ ń jíṣẹ́ fún wa.
àjíṣẹ́.
A dúpẹ́ gan.
Àdúgbẹ́.
Òkè ọ̀hún náà ni ò jẹ́ ká rókè bí. Àdúrà yín náà ló gbà lórí wa.
Ó ní.
Tá a fi sí ní àràǹdí. Jẹ̀dí náà la gbé káàkiri.
Ìwọ kọ́ yìí.
Torí kò ṣe é má ṣe àwọn tó lè wá síbí, tẹ bá ti lè rí wá bá wọn, ẹ dẹ̀ gbé lọ bá wọn.
Ẹ àbí ẹ
A dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan, ẹ kú gbogbo ìgbà wa.
ẹni Ọlọ́run bá ti
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o.
àmín àmín
Gbogbo ohun tí à ń fẹ́ ló tó wa lọ́wọ́ o.
Gbogbo àlá kéré oko délé, àní gbé sájò o, àní fọjọ́ ọlọ́jọ́ lọ o.
Àmín. Àmín.
Ẹrù tí ò ń ṣe tiwa, wọn ní kó bá wa o.
Àmín, àmín.
Agbára Ọlọ́run, àárí tajé ṣe ń lu àtowó àtọmọ àtàláfíà, gbogbo ẹ̀ lákòó délé o.
Àṣẹ. Àmín.
Ẹ ṣé gan.
Àmín. Tó ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ewélegbò tọ̀sẹ̀ yìí. Ẹ̀ ọ̀dà òun náà là ń gbọ́ ìjà sáré gbé polówó ọjà yìí sí káwa náà sáré gbọ́ ní fẹ́rẹ́ jógí ká mọ bí ẹni tó rí àrídájú rẹ̀ tó sì lè jẹ́rìí rẹ̀ tó náà lára gan tí ò fi ṣe é jẹ̀gbẹ́ òkè.
Ewé legbò, egbò léwé, àgbọ́dọ̀ sọ fáyédáyé ọ̀làjú, ayédáyé ẹ̀sìn. Káwá fọwọ́ rọ àṣà àti ìṣe àwọn bàbá wa, pàápàá jùlọ ewé àtegbò tí wọ́n fi ń ṣèwòsàn. Tẹ́mi wọ́n fi ń kù, tẹ́mi wọ́n fi ń tọ́jọ́, káwá fọwọ́ rọ sẹ́yìn. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń bẹ l'Amẹ́ríkà, ní Houston, Texas, ilé-iṣẹ́ kan bẹ lọ́dọ̀ yín níbẹ̀ yẹn tí wọ́n ń po ewé àtegbò pọ̀ láti fi ṣèwòsàn. Ewé àtegbò yìí ni wọ́n fi ń parùn pa ìṣe déédéé ọkùnrin lọ́dọ̀ obìnrin. Àgbo ìbàjẹ́dí, ọ̀pá yìí, ẹ̀dá ara ọmọbìnrin, low sperm count ara ọmọkùnrin, kọ́mọkùnrin ọmọ lè tàtẹ̀kànlẹ̀ dáadáa, kó mọ̀ lè làlùjọ kórin kó dunlẹ̀. Àgbo fọ́dọ̀ bàbẹ̀jẹ́ dójú ẹ̀ lúpẹ́ lórí ẹ̀. Gbogbo àgbo wọn yóò di wọ̀ lọ́dọ̀ Ẹwà Tómi Natural. Ìwọ náà ló ní comedian nílùú Amẹ́ríkà, ọmọge Ìbàdàn gan confirm ẹ̀. Ó yà náà, ọmọge Ìbàdàn já wá sí.
Sóòlè náà ní, sóòlè náà ní, sóòlè náà ní o. Èmi ọmọge Ìbàdàn ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀yin ọkùnrin Houston pé ṣé ó sì ń le, sóòlè. Èmi mọ̀ pé ó ń le ní tuntun, gbogbo àwọn ọkùnrin Houston pátápátá ni wọ́n gbóná, wọ́n ń yọrùkú. Ẹ ṣùgbọ́n kó tún lè wá lé sí, kó máa lé sí, òun náà mo fi wá bọ́ta nísìn láti fọ rere wà tómi alágbo. Ó wà ní Kaliari Club, 15000 Bellaire, Houston, Texas. Oríṣiríṣi àgbo lẹ lè bá lọ́dọ̀ wọn, oríṣiríṣi àgbo wọn ní, wọ́n lágbo babẹ̀ jẹ́, wọ́n ní pẹ́ lórí ẹ̀, wọ́n ládìtú sẹ́rágbó àdìtú tẹ́ bá ti lẹ̀pọ̀ báyìí, ó di Ṣómólú Bàrígà kí wọ́n tó tu yín. Gbogbo àgbo tẹ́ bá fẹ́ pátápátá wọ́n ní. Obìnrin tẹ́ bá fi wá bá lòpọ̀ yóò mọ sọ fún yín pé fìílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
Àwọn àgbo fọ́dọ̀ bàbẹ̀ jẹ́ pẹ́ lórí ẹ̀ dójú ẹ̀ lu. Kò ṣeé lò fọkùnrin láì ṣe kó ní irinṣẹ́ gidi lọ́wọ́. Ṣùgbọ́n ọmọge Ìbàdàn tó jẹ́ kó yẹ ẹ̀yọ ọkùnrin tẹ́ ẹ bá lò tẹ́ ẹ rí bí gbọ́ṣẹ́ wò.
Tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ọ̀rẹ́ nìkan kan tẹ́ fẹ́ lò pẹ̀lú rẹ̀, ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ èmi ọmọge Ìbàdàn, ẹ wá tẹ̀sí rẹ̀ lọ́dọ̀ mi. Ẹ tá a bá jọ wà pọ̀ yóò dìpù gan-an.
Bó ṣe jẹ́ gangan lọ́mọge Ìbàdàn sọ fún wọn yẹn. Ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ alátagbà wọn, àjọkẹ́sẹ̀rífàt@yahoo.com, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 832-397-9075. Ewé lẹ́gbọ̀ọ́, egbò léwé, mo gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ewé òun lè gbò, egbò léwé. Ẹ̀yin yẹn wá, ẹ káàbọ̀ padà sórí ètò ọ̀hún. Ọkọ̀ tèmi, ọmọ Bọ́lájí, ọmọ Akọ́láwọlé ni a tún ti dé sórí ètò ọ̀hún lónìí. Tó jẹ́ ń wá fàyè gbà ọ́ kó ráàyè náà ń bẹ́ẹ̀, kó o wí tọ̀sùn, kó o wí tòsì, kó o játaṣaran fàṣaran, játaṣaran fàṣaran, mú un lọ́tún lọ́sì, kọ́ láyà àwọn èèyàn wa kí wọ́n lè mọ̀ pé ewé òun lè gbò lóòótọ́. Ọ̀yà ẹ̀wà tó mi yá lọ. Mo gbádùn ẹ.
Ó tó jọ́ mẹ́ta náà.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó tó jọ́ mẹ́ta lórí ètò yìí.
Ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tẹ́ ń wò wá lórí ètò yìí. Orúkọ tèmi ò yí padà o.
Láíláí.
Ẹwàtómi Ọlárẹ̀wájú. Ẹwàtómi Natural Herbs. Èmi náà ni o. Wọn ò ní fẹ́ lòmíì ṣe mí o.
Àmín.
Wọn ò dẹ̀ ní fẹ́ lòmíì ṣe ẹ̀yin náà tẹ́ ń wò mí o.
Àmín.
Ojú tẹ́ dẹ̀ fi ń wò mí náà ò ní fọ́ o.
Àmín.
Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o.
Àmín.
Aráyé ò ní gbojú lọ́wọ́ yín, ò ní gbetí lọ́wọ́ yín o.
Àmín.
Ẹ ṣé gan.
Àmín.
Èmi náà ni ìyá alágbo jẹ̀dí, ìyá pẹ́ lórí ẹ̀. Lóríṣiríṣi àgbo ló wà. Ó tójọ́ mẹ́ta tẹ́ ti rí mi ná.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó wà nísìnyí mọ̀ pé mo sọ kan gbẹ̀yìn jọ́ tèmi àti ọ̀rẹ́ mi ọmọge Ìbàdàn jọ wá. Mo sọ pé kan wà tó ń pè ní,
Èwo nu, èwo nu?
Mo porúkọ ẹ̀ bákan, mo Àmọ́ má jẹ́ ká sọ̀rọ̀ tún bẹ̀ sí.
Jẹ́ kí n ṣe tún bẹ̀ sí. Gọ́wọ́ ti bẹ̀ sí ti ṣe bá bẹ̀ jẹ́.
Ẹ tún ti bẹ̀rẹ̀, mo sọ fún pé kẹ́ jẹ́ kí n ráyè sọ̀rọ̀ mi.
Ẹ
Mo ti tójọ́ mẹ́ta tí mo ti dé, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ jàre.
Ìwọ ló ní ìran létí, èmi wá wò pé
Táǹkó táǹkó lẹ ṣe máa rán mi léṣẹ́ ilẹ̀ ń bá mi tà gbó. Ẹ mọ̀ pé àwọn ará orí ètò máa máa bú mi pé bá máa bá ẹrù àṣẹ ń gbàgbé orúkọ àgbo ẹ̀.
Ọ̀dà, ọ̀dà. Kì í sọ̀rọ̀
Ṣé mi ní fi kan ṣe kan fún wọn gbà tó bá wá?
Rárá o, àìwọ́ kọ́ yìí, àgbo tó yapa.
Tó tẹ́lẹ̀ dọ̀.
Ìwọ kọ́ yìí.
Àgbo tí mò ń sọ jàre, Sister mi, ẹ̀yin daddy mi.
Tó ṣẹlẹ́sẹ́. Wọ́n gbádùn wa.
Àgbo yẹn ó wà fún, ó gbọ́ fún rògbò, ó gbọ́ fún ara ríro, táǹkó táǹkó ni o. Táǹkó táǹkó yẹn náà ó gbọ́ fún ẹni tí kinní ẹ̀ náà bá tí ò le dáadáa. Iṣẹ́ tí yẹn ń ṣe ó pọ̀ gan. Mọ̀ṣẹ́ àwọn tó bá dẹ̀ lò bóyá ó fẹ́ rẹ̀ èèyàn náà ni ó fẹ́ ṣe bákan iṣẹ́ yẹn. Táǹkó táǹkó yẹn gbọ́ṣẹ́ yẹn. Ìkan tún wà tí wọ́n máa ń pè ní pepper soup.
Kì í ṣe pepper soup ẹlẹ́ja, kì í ṣe ẹlẹ́ran o. Pepper soup oníjẹ̀dí leléyìí. Bóyá ara ẹni tínú ẹ̀ kún ni, ẹ mọ̀ gbogbo wa náà máa fẹ́ ká ṣe fètò sí.
Oníjẹ̀dí.
Ẹlòmíì lè ṣẹ̀ṣẹ̀ ní fọ̀ǹtàn, tó bá dọ́dọ̀ ẹwà, tó bá gbé tanko, tó bá gbé pepper soup yẹn mì, wàhálà, ó máa flush gbogbo inú ẹ̀ ni. Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé ó fẹ́ fọnú, tó jẹ́ àwọn ọkùnrin náà tó fẹ́ fọnú, tó jẹ́ pé inú wọn kún, tó bá gbé pepper soup yẹn náà sára, ó máa flush gbogbo ìdọ̀tí yẹn ni. Tó bá ká dẹ̀ tún sọ pé èèyàn tún kátọ̀ sí, kì í ṣe pé àrò obìnrin náà lèèyàn tí ń kátọ̀ sí.
Kì í ṣe ara obìnrin nìkan.
Kò sí ibi tátọ̀ sí ò tí ń wá. Inú restroom míì tá máa lọ tó jẹ́ public restroom ni. Okay, a lọ Walmart, a lọ sí restroom. Ṣé inú restroom inú yàrá wa ni?
Rárá o.
Everybody ló ń wọ bẹ̀. Láti ibẹ̀ náà èèyàn lè kó àtọ̀ sí. Torí wọ́n máa ń sọ pé téèyàn ò bá súnmọ́ obìnrin kò lè kátọ̀ sí. Irọ́ nìyẹn.
Rárá o.
Kì í ṣe ìgbà tá a bá súnmọ́ ọkùnrin, ìgbà tá a bá súnmọ́ obìnrin. Òru pé a lọ sí restroom, a tọ̀ síbì kan, ó máa ń fa àtọ̀sí. Àgbo àtọ̀sí yẹn náà ó wà tí wọ́n lè lò irú pepper soup yẹn náà wà, wọ́n lè lò fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àmọ́ ṣé ẹni tó bá kó àtọ̀sí gangan bí gonorrhea, tó bá dọ́dọ̀ ẹwà, nǹkan tó lè lò sí wa. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin míì máa wà náà wọ́n ní àṣepọ̀ láì lò dáàbòbò. Tí wọ́n bá dọ́dọ̀ ẹwà, wọ́n máa rí nǹkan tán máa lò sí i. Àgbo kan náà dẹ̀ tún wà, bóyá a ti máa ń polówó àgbo yẹn náà ti pẹ́. Ìyẹn ni Brantashi. Ẹ ti mọ̀ pé kò séèyàn tó bá gbọ́ Brantashi, wọ́n á ti mọ̀ pé àgbo Haúsá ni Brantashi. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn Haúsá yẹn wọ́n ní kinní yìí lọ́wọ́.
Wọ́n gbọ́ pa ẹ̀.
Wọ́n gbọ́ ń pa ẹ̀. Torí ẹ téèyàn bá dọ́dọ̀ ẹwà, á rí Brantashi lò tó máa jẹ́ àwọn tó máa ń ṣe ṣùkẹ̀ṣùkẹ̀ stand up, àwọn ṣẹ̀ kan kó sùn lọ.
Náà.
Ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin ò gbárù gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó máa ń móbìnrin bọ́ síta ni.
Ah, bó bá wò pé kó wọn mọ̀ dà kó wọ́n ṣe wàhálà ńkọ́?
Nígbà tó bá dé tó para, ìgbà tó ara obìnrin ti ṣe kinní tán, ìgbà yẹn nìwọ wá dìde. Ṣórú obìnrin bẹ́ẹ̀ ṣé kò ní bọ́ síta? Mọ̀ṣá tẹ bá lo nǹkan tó jẹ́ pé ìwọ̀n 30 minutes kinní yẹn kò tí wálẹ̀. Ìyàwó ẹ máa máa pè é lóríṣiríṣi orúkọ tó bá wù ẹ́. Irú àgbo náà bẹ́ẹ̀ wà. Àgbo jẹ̀dí náà dẹ̀ tún wà. Bóyá èèyàn ò rí toilet lọ, ẹ mọ̀ pé tí jẹ̀dí bá wà lára èèyàn, èèyàn ò ní lè toilet.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀ṣá tẹ bá dọ́dọ̀ ẹwà, àgbo jẹ̀dí wà. Àgbo ẹ̀yìn náà wà, ọ̀pá ẹ̀yìn fún àwa tá a máa ń drive ní gbogbo ìgbà, kì í ṣe gbogbo ẹ̀ náà ní ṣọ̀kì ṣọ̀kì ṣọ̀kì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àpá ẹ̀yìn wà, ẹlòmíì máa drive 30 minutes, 1 hour. Ó ń fa kẹ́yìn máa ròyàn. Àwọn iṣẹ́ tá dẹ̀ ń ṣe l'Amẹ́ríkà, iṣẹ́ ẹlòmíì tó máa wà ní Goodman tó máa ṣiṣẹ́ for 7 hours, 8 hours. Iṣẹ́ ìdúró ni, ó ń fa ẹ̀yìn, ó ń fa ara ríro.
Ṣé ìdúró ni? Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn àgbo nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ló wà.
Bẹ́ẹ̀ ni.
Àgbo òróbó, ẹlòmíì ń yàgbẹ́ ẹ̀jẹ̀ ni. Tó bá dọ́dọ̀ ẹwà, gbogbo ẹ̀ ló wà níbẹ̀. Kò sí nǹkan tẹ wá dọ́dọ̀ ẹwà tí ò sí, kì í ṣe èmi Ọlọ́run ni o. Àwọn míì dẹ̀ tún máa ń bi mí lè pé alájà ṣé ní Amẹ́ríkà lẹ ti ń rí igi àgbo ni?
Ẹ̀hẹ́n.
Ah, Nàìjíríà lèmi tí ń gbé àgbo tọ̀dọ̀ mi wọlé.
Ẹ̀hẹ́n.
Wọ́n mọ̀ mí ní post office dáadáa. Ọ̀rọ̀ mi, mi ká àgbo ní Amẹ́ríkà o.
Wọ́n mọ̀ tó bá dé.
Ah, torí ẹlòmíì máa pè pé alájà side ibo lẹ tí ń gé igi àgbo yẹn bóyá a lè rí tútù ẹ̀.
Ah, ló bá tán.
Ẹ̀ dé Nàìjíríà l'Abẹ́òkúta.
Ẹ̀.
Ibẹ̀ ni mo ti ń mú àgbo ti tọ̀dọ̀ mi.
Wọ́n fẹ́ ṣe bí ẹwà ni.
Ah, gbogbo wa náà la wá sí Amẹ́ríkà láti wá jẹun, láti wá ṣọ́ra ajé o.
Ẹ̀hẹ́n.
Èmi ò ní kí anybody má ṣòwò tó bá wùn. Sọ̀rọ̀ mi pé bóyá èèyàn kan fẹ́ ṣe bí ẹwà yẹn, má jẹ́ ká ẹni
Ẹ wọ́n fẹ́ mọ ibi tó ti ń gégi ẹ̀.
kò sí l'Amẹ́ríkà.
Ṣùgbọ́n kì í ṣe ilẹ̀ yìí, ó jèrè, ó jèrè.
Torí ẹ̀ mo sọ pé Nàìjíríà ni, Nàìjíríà ni mo ti anybody wa la wá sí Amẹ́ríkà láti wá pa ọ̀nà tó ní kálukú bá mọ̀ tóun lè fi make owó, òun ni kó nà. À ń gbà tá wà Nàìjíríà tán ìyá wa ṣì ń ta, tán ń ta àgbo yẹn tán wà láyé kọ́lọ́run bá mi fọ̀run kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ mi nítòkú ni. Ọ̀n ṣe 50 tán wà ńbẹ̀.
Ọlọ́run.
Oníkálukú ń ta tiẹ̀.
Wọ́n sì ta tiẹ̀.
Wọ́n dẹ̀, kò sọgbọ́n oníkálukú máa, ajé ìyá kò dí tọmọ lọ́wọ́.
Tó di tọmọ lọ́wọ́.
Oníkálukú máa ta tiẹ̀ ni. Èmi ò pé èèyàn kan tajà yẹn, inú mi tún máa dùn pé à, ọ̀pọ̀ tí bá sí èmi ò lè ronú nǹkan báyìí o.
Bẹ́ẹ̀ ni.
Mo fi yẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi ì bínú sí pé èèyàn kan tajà. Ẹni tí ò bá tún yé dáadáa tó bá pè mí, tí ò bá jẹ́ ẹni tó lè proud pé ta ni àwọn tí ò. Tó bá pè mí pé à, ẹwà nǹkan báyìí, báwo la tún lè ṣe nǹkan báyìí? Ó dá àwọn náà pé lè papọ̀. Ìyá pòpọ̀ náà ń pè mí ní ṣọ́ọ̀bù àti po kẹ́míkà pọ̀ ni. Tó da tó da náà máa ń pè mí nínú ṣọ́ọ̀bù mi torí máa pò fún wọn tó dẹ̀ máa bá wọn lára mu.
Àbí?
Kò dẹ̀ ní gbòdì lọ́wọ́ lára wọn inshallah.
Àbí o. Àṣẹ Elédùmarè, àṣẹ Elédùmarè.
Tẹ bá tún ní nǹkan míì tẹ fẹ́ bèèrè, ẹ pè mí sórí ago.
Ẹ̀. Ọ̀dà. Àwọn èèyàn ọ̀fẹ́ òòrè o. Òun ni wọ́n nà kalẹ̀ fún wa ní rẹpẹtẹ káwa náà ó lè mọ̀ pé ewé òun lè gbò, egbò òun sì léwé. Ẹ sì mọ̀ pé bọ́lọ́run ti dáyé, Ọlọ́run tó dá wa èèyàn, òun náà ló dá àwọn egbò yìí, òun ló dá àwọn ewé wọ̀nyí ká lè fi tọ́jú ara wa náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Gbogbo rẹ̀ lọ́lọ́run sì dá tó níṣẹ́ tí ń ṣe láàyè tiẹ̀.
bẹ́ẹ̀ni,
Ọlọ́run sì wà fún oníkálukú lọ́gbọ́n lóríṣiríṣi lọ́nàkọ́nà tó jẹ́ pé oníkálukú ó fi mọ̀ pé nǹkan báyìí lọ́lọ́run ni a máa fi yìí ṣe, nǹkan báyìí lọ́lọ́run ni a máa fi yìí ṣe.
bẹ́ẹ̀ni.
Àwọn tọ́lọ́run fún lọ́gbọ́n ti wélegbò òun lè ń gbọ́ yìí. Sẹ́ni bó ti yànnà náà rẹ̀ ní kọ̀ọ̀kan, èmi bó sì jẹ́ tèmi ní ìṣe mọ̀ béèrè lẹ́yọ kọ̀ọ̀kan ni pé ọ̀dà èwo ni táǹkó táǹkó, ẹ bá mi la torí táǹkó ká bẹ̀rẹ̀ láti bẹ̀, torí àwọn èèyàn wa ní ìsìn ń mọ̀ bá gbọ́ bùrọ̀dá tí wọ́n gbọ́ táǹkó, tí wọ́n gbọ́ gbá, tí wọ́n gbá wo àmọ́dé àṣẹ l'Amẹ́ríkà, èwo tó lọ táǹkó?
Tákò yẹn mo ti sọ nínú ọ̀rọ̀ náà. Mo ní tákò yẹn wà fún ọmọkùnrin tí kinní ò bá ṣe dáadáa, tí ò tí ò múnádóko.
Ẹ̀ tí ò múnádóko.
Òun lọkùnrin obìnrin fi ń pe ọkọ ẹ̀ ní daddy.
Ó ní wọ́n fi pè é bébì, ó ní wọ́n fi pè é bébì, ó bébì.
Bẹ́ẹ̀ ni, torí yẹn confirm nìyẹn. Tá baby, èmi ni máa ń pe baby o, pé ẹ má kọ́ òun o, baby tèmi yẹn o. Baby mi.
Ká mọ̀ jòwó àwọn bébì.
Ẹ má jọ̀wọ́ òun o, baby mi.
Ẹ ẹ lógbò.
Lóríṣiríṣi ló wà. Àgbo náà dẹ̀ tún ẹ mọ̀, a lè jẹ nǹkan míì tó máa ṣe bákan lára wa, tó máa jẹ́ kí gbogbo nǹkan sú sí ara wa.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé tó bá jẹ́ Nàìjíríà, a lè máa ní àti ta ni kíní yẹn o, àti ta ni o.
Ẹ
Kì í ṣe bóyá bí títa, ó lè jẹ́ bí ooru tàbí kí inú wa má gba nǹkan tí a jẹ yẹn, òun ló máa ń fa kí bí kíní yẹn máa sú síyàn lára táwọn òyìnbó máa ń pè ní rashes.
Ó máa sú rashes.
Ẹ̀hẹn. Orú àwọn àgbo ta lè lò fún wa. Àgbo ẹ̀rọ wà. Bóyá ara ẹni tó ń gbóná ni tán lògùn títí títí, tó bá dọ́dọ̀ ẹ wà, àgbo ẹ̀rọ ta lè fún ó wà. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn ta máa fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Àgbo ilá náà wà. Ẹ mọ̀ pé Nàìjíríà, pé kíní yẹn bá kó sán ọmọ yẹn lórí bí èkúsá, a ní èkúsá mú wọn, iná ọ̀run mú wọn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tán bá, ó wà níbí báyìí náà torí àìmọye àwọn tó ti wá sọ́dọ̀ mi tán ti rí. Mọ̀ṣẹ́ ẹlòmíì máa máa tijú àti lè sọ, mọ̀ṣẹ́ tó bá kọra pè mí sí kọ̀rọ̀,
Ẹ bẹ́ẹ̀ ni. Èèyàn á ṣàlàyé ẹ̀,
èèyàn á ṣàlàyé fún wọn bọ́n ṣe máa lò ó.
ó sì ní wọ́n ti bẹ́ẹ̀.
Oríṣiríṣi nǹkan náà ló wà níbẹ̀. Àgbo ilá, àgbo ibà, àsìkò tó òòrùn tẹ̀ wá mú nísìnyí. Ẹ mọ̀ pé ibà máa wà lásìkò tá wà yìí torí kò sọgbọ́n òòrùn burúkú tó ràn ń ta yìí.
Ẹ tó rùn kẹsẹ̀ járí kò gbọ́dọ̀ mọ̀ sí. Ẹ
Kò sọgbọ́n ó máa ṣe bákan ní ara èèyàn.
ara máa wo
Mọ̀ṣá tán bá dọ́dọ̀ ẹ wà, àgbo ibà wà, typhoid náà gbogbo ẹ̀ wà.
solution wà.
Òòrùn náà dẹ̀ ló máa ń fa typhoid.
Ó ní, ó ní, ó ní.
Àhẹ́n.
Ó sì mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bó ti wù kéèyàn rí, ó di dandan kéèyàn kú òǹlé.
Ó dà ṣe nígbà tí ṣe inú ilé lèèyàn ti ṣe bíìlì ní tírì oníkálukú ń forí gbárí báyìí ni.
Ẹ tí ó kú òǹlé, owó ò lè bá yẹn bẹ̀. Kò wá sí bó ti lè dùn tó téèyàn sọ pé kó gbogbo owó bá òun lé.
Bẹ́ẹ̀ ni, ẹ àhàn.
Àwọn tí
Ó tí o kò possible.
àwọn èèyàn wa tí wọ́n fẹ́ Nàìjíríà, wọ́n rò pé bóyá kùlé lèèyàn ti mú dọ́là.
Ah, kò easy bàbá mi.
Wọn wàá mọ̀ pé bí òòrùn Amẹ́ríkà bó tiẹ̀ wọ 120, oníkálukú yóò gbàsọ wọ̀ ni.
O máa gbọ́dọ̀ bọ́ta, o gbọ́dọ̀ bọ́ta ni o.
Ó sì ní rí ìhòòhò.
Ta ló fẹ́ bẹ́ẹ̀ ṣe?
Èyí ò owó ò ní báyọ̀ lórí kulé, kò sì lè báyọ̀ níbi èèyàn gbé sùn tó ń falala.
Kò sí o, àwo owó lè, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bó kúrò nínú ilé ẹ, owó ò lè wọlé tí ẹ o.
Ẹ kò sí bí ó ti wọlé ọ̀dà.
Wákàtí kan ní Amẹ́ríkà bí èèyàn bá fi ṣòfò, owó ló ṣòfò yẹn.
Owó ni, owó ni, owó ni ọ̀dà ọ̀dà. Ẹ̀yin èèyàn wa, òun lẹ̀ ń gbọ́ yìí, ètò Ewélegbòlé lórí ìkànnì Jokceebe FM rédíò. Ẹ jẹ́ ń gbé polówó ìsókè ní àhàkàn kásáré gbọ́ ká tó tún máa lọ sórí mi kákó sáré àti sáré yànnàná táǹkò ní ìsìn táǹkò táǹkò ẹ̀ á tún lọ sí orí mi gbà bá dé. Jẹ́ sáré gbọ́ polówó ọjà ẹ̀ mọ̀ ń bọ̀.
Bẹ lókè òkun, pàápàá jùlọ èyí tẹ̀ ń bẹ l'Amẹ́ríkà ní Houston, Texas. Iléeṣẹ́ kan bẹ lọ́dọ̀ yín níbẹ̀ yẹn tí wọ́n ń po ewé àtegbò pọ̀ láti fi ṣèwòsàn. Ewé àtegbò yìí ni wọ́n fi ń parùn pa iṣẹ́ dédé ọkùnrin lọ́dọ̀ obìnrin. Àgbo ìbàjẹ́dí, ọ̀pá yìí, ẹ̀dá ara ọmọbìnrin, low sperm count ara ọmọkùnrin, kọ́mọkùnrin ọmọ lè tàtẹ̀ kanlẹ̀ dáadáa, kọ́mọ lè làlùjọ kọrin kó dúnlẹ̀. Àgbo fọ́dọ̀ bàbẹ̀ jẹ́ dójú ẹ̀ lúpẹ́ lórí ẹ̀. Gbogbo àgbo wọ̀nyí yóò di wọ̀ lọ́dọ̀ Ẹwà Tómi Natural. Ìwọ náà ló ní comedian nílùú Amẹ́ríkà, ọmọge Ìbàdàn gan confirm ẹ̀. Ó yà náà, ọmọge Ìbàdàn já wá sí.
Sóòlè náà ní, sóòlè náà ní, sóòlè náà ní. Èmi ọmọge Ìbàdàn ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀yin ọkùnrin Houston pé ṣé ó sì ń le, sóòlè. Èmi mọ̀ pé ó ń le ní torí gbogbo àwọn ọkùnrin Houston pátápátá ni wọ́n gbóná, wọ́n ń yọrùkú. Ẹ ṣùgbọ́n kó tún lè wá lé sí, kó máa lé sí, òun náà mo fi wá bọ́ta nísìn láti fọ rere wà tó mi alágbo tó wà ní Kaliari Club, 15000 Bellaire, Houston, Texas. Oríṣiríṣi àgbo lẹ lè bá lọ́dọ̀ wọn, oríṣiríṣi àgbo wọn ní, wọ́n lágbo babẹ̀ jẹ́, wọ́n ní pẹ́ lórí ẹ̀, wọ́n ládìtú ṣẹ́ lágbo àdìtú tẹ́ bá ti lẹ̀pọ̀ báyìí ó di Ṣómólú Bàrígà kí wọ́n tó tu yín. Gbogbo àgbo tẹ́ bá fẹ́ pátápátá wọ́n ní. Obìnrin tẹ́ bá fi wá bá lòpọ̀ yóò mọ sọ fún yín pé fìílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
Àwọn àgbo fọ́dọ̀ bàbẹ̀ jẹ́ pẹ́ lórí ẹ̀ dójú ẹ̀ lu. Kò ṣe.
Ṣe lò fọkùnrin láì ṣe kó ní irinṣẹ́ gidi lọ́wọ́. Ṣùgbọ́n ọmọge Ìbàdàn tó jẹ́ kó yẹ ẹ̀yìn ọkùnrin tẹ́ ẹ bá lò tẹ́ ẹ rí bí kọ́ṣẹ́ wò.
Tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ọ̀rẹ́ nìkan kan tẹ́ fẹ́ lò pẹ̀lú rẹ̀, ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ èmi ọmọge Ìbàdàn, ẹ wá tẹ́sí rẹ̀ lọ́dọ̀ mi. Ẹ tá a bá jọ wà pọ̀ yóò dínkù gan-an o.
Bó ṣe jẹ́ gangan lọ́mọge Ìbàdàn sọ fún wọn yẹn. Ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ alátagbà wọn àjọkẹ́sẹ̀rífàt@yahoo.com tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 8323979075. Ewé legbò, egbò léwé, mo gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ewé legbò, egbò lewé, àwa sì gbọ́dọ̀ sọ lóòótọ́. Bọ́mọge Ìbàdàn ti wí, àwa gbọ́dọ̀ sọ pé ayédáyé ọ̀làjú, ká fọwọ́ rọ̀ nǹkan ìṣẹ̀ǹbáyé wa, ká fọwọ́ rọ̀ sẹ́yìn. Ẹ̀ ó dáa, Brantashi, àwọn èèyàn ní òkè ọya ní pàpà ọwọ́ àwọn ará north látàwà tí máa gbúrò Brantashi. Brantashi, iṣẹ́ wo ni Brantashi ń ṣe láàyè tiẹ̀? Ó tún yàtọ̀ sí tanko tanko. Iṣẹ́ wo ni Brantashi ń ṣe? Tọ́mọ bàbẹ̀ jẹ́ o, tọ́mọ bàbẹ̀ jẹ́ o.
Brantashi wà fún okó tó bá rọ̀ kó láti le.
Nǹkan ọmọkùnrin tó bá lẹ.
Nǹkan ọmọkùnrin, Tó bá tún kéré, ẹ mọ̀ pé nǹkan ọmọkùnrin míì ó máa ń sọ́ọ̀kì. Ìyá tó bá dẹ̀ ti lo Brantashi yẹn, ó máa push ẹ̀ síta ni.
Yóò gbórín, yóò àgbórín síwájú, yóò di nǹkan téèyàn lè fi mú yangàn.
Bẹ́ẹ̀ ni.
Ó dà bẹ́ẹ̀.
Láàárín obìnrin.
Ó dà, ẹ wá gbọ́, ṣé gbogbo àgbo ló di dídán ká fọtí kì í ni?
Ó tí o, ẹ mọ̀ pé irú èmi ní ìtì mi ń mutí.
Torí ẹlòmíì
Ọkọ mi náà ń mutí. Àṣà olómi náà wà.
Wọ́n á tún máa fomi kì mí.
Wọ́n máa fomi kì í. Orú táǹkò táǹkò yẹn, powder ẹ̀ wà, onígi ẹ̀ wà, onígi ẹ̀ ẹ lè fi ṣomi, ẹ lè fi ṣọtí.
Èèyàn lè fomi
Ó kàn pé ohun tó máa ń sọ fún àwọn bàbá máa ń sọ fún àgbà yẹn ni pé nǹkan tó bá fi ọtí ṣe, ó máa ń yára sáré tètè ṣiṣẹ́.
Ó tètè kí.
Bẹ́ẹ̀ ni.
Ó tètè tọrọ.
Máa jẹ́ kó tètè ṣiṣẹ́. Ó máa ń tètè the same thing náà lòun àti olómi náà máa ń tètè tọ́. Ó kàn pé ẹ mọ̀ pé ọtí náà tún máa ń díjà nǹkan. Òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn. Òun ló fà á tó fi rí bẹ́ẹ̀.
Abájọ. Òun ni abájọ. Torí nígbà míì béèyàn bá wo pé kí ló ń ṣẹlẹ̀, pé ẹlòmíì á ní gbogbo àgbo mi ì fẹ́ máa mọtí, mi ì fẹ́ ọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ lọ́tí dé báyìí.
Míì tún wà tán lè fi omi, tán lè fomi tó lọ́wọ́rọ́ lò. Ìmíì tún wà, wọ́n lè fi ògì lò. Òrú àwọn àgúnmu yẹn, wọ́n máa bù sínú ògì. Òrú Brantashi yẹn, wọ́n lè fi tíì lò, wọ́n lè fògì lò. Kò sí nǹkan tán lè fi lò. Ṣé nǹkan tí mò ń sọ yìí?
Ó yé mi, ó yé mi.
Orí tibí náà, kick and start náà, àwọn yẹn wọ́n tẹ̀ ti fẹ́ lórí kick and start yẹn, wọ́n ti fẹ́ sọ mí lẹ́nu lórí ẹ̀. Torí iṣẹ́ yẹn ó bad jù.
Ó bad.
Ó bad. Torí ẹ̀ mi ì fẹ́ máa mẹ́nu lé kick and start yẹn tí n bá ti ń polówó.
Kí ló dé? Kí ló dé?
Iṣẹ́ yẹn bad.
Iṣẹ́ yẹn ní apẹpẹ.
Ó ná pẹpẹ. Ó tún ná afẹ́fẹ́ yẹ̀yẹ̀.
Ó tún ní afẹ́fẹ́ yẹ̀yẹ́ nú. Ọ̀dà àdúgbò ẹ̀ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Kick and start ń ṣe mọ̀ pé.
A ní àti ní àsọ̀rọ̀ kick and start gbogbo àgbo lákàálẹ̀ mi, ṣé mo ní ẹ sọ̀rọ̀ kick and start ni? A ní ẹ pé ẹ sọ àgbo
Ẹ mọ̀ pé èyí tó sábà máa ń kémi láàjù ní pàpà gbà mí ni pé bí èèyàn bá ti jọba ọkùnrin tó dágájá tó sì lè múnádóko, ẹ wá jẹ́ ká wò ó, ṣé ọkùnrin nìkan ní màgbo ni bó bá dọ̀rọ̀ pé kéèyàn sojú sí?
Àwọn obìnrin náà máa ń mú tó máa lè jẹ́ kí obìnrin tó máa díjà obìnrin.
Yóò jẹ́ kóbìnrin náà ó lè gbáradì dáadáa.
Ó máa díjà obìnrin yẹn tóbìnrin yẹn bá lò.
Obìnrin náà tún máa ní tiwọn tí wọ́n ń lò.
Ẹ mọ̀ pé àwọn obìnrin náà máa, àwọn obìnrin míì náà a máa ń sọ pé ara wo move, ara wo move. Mọ̀ṣá tóbìnrin náà bá lo àwọn nǹkan tá a bá
Téèyàn bá kì í papọ̀ fún
Jésù Olúwa. Òun náà máa kíní a máa pè kíní bàbá yẹn ni pé wà tí bàbá bá ló rẹ̀ wọ́n máa ní kò tí ló ń jẹ́ rẹ̀.
ààrẹ Rẹ̀ kàkà kó rẹ̀ ọ́ ọ̀ya
múrẹ̀ lódò.
Múrẹ̀ sólódò.
Bó ṣe wà fọkùnrin náà ló wà fóbìnrin.
Múrẹ̀ sólódò.
Ọkùnrin nìkan kọ́ ló sọ pé kó máa gbádùn.
Ọkọ náà ni kó ṣojúṣe.
Àwọn obìnrin náà nídìí ẹ̀.
Torí ó yẹ ká là ńgbà bá ń wí ní gbogbo ìgbà kó mọ́ dàbí ìgbà tó jẹ́ pé ọkùnrin nìkan ló ní àgbo lò, obìnrin náà lágbo náà lò.
Obìnrin náà Ní ìdàgbò láti ṣé tí jẹ̀dí bá mú obìnrin, obìnrin ò gbọ́dọ̀ lo jẹ̀dí? Àbí tẹ́yìn bá ń dun obìnrin, kò gbọ́dọ̀ lo jẹ̀dí?
Òun jèrè. Òun jèrè.
Àbí tó bá rẹ obìnrin, kò gbọ́dọ̀ lo àgbo ara ríro ni?
Ara tá a wí nù. Ìwọ kọ́ yìí.
Àwọn tí o irú pepper soup yẹn gan, tí ó bá tóbìnrin bá débẹ̀ tó bá lo pepper soup yẹn gan, òun gan ó máa ké soso ni.
Olóhùn gbẹlura. Ó gọ́gọ́ gbẹlura Ẹgbàdá àwọn tó gbẹgbà náà bẹ ní, àwọn tó gbẹgbà náà wọ́n bẹ ní dáadáa, wọ́n bẹ ní dáadáa táwọn náà lè gbọ́ gbogbo tó ń bá wí, bó bá sọ lẹ́gbàá wọ́n ń gbọ́.
Ẹ wò, ẹ má jẹ ẹ má jẹ ń fẹ́ gbà sí.
Ọ̀dà ní gbogbo rẹ̀ bá ti wí, ṣé àgbo rèé tá a bá ti kì í bíi oṣù kan, oṣù 2, oṣù 3, àbí àgbo máa ń ṣá ni, àbí a máa bàjẹ́?
Kí ni ò ń ṣá? Kò sí nǹkan tí ò ń ṣá. Àgbo ò bàjẹ́, àgbo ṣá ni.
Ó jèrè, bá mi là hàn àwọn èèyàn wa.
Ẹ má sọ pé Àgbo ò ṣá. Àgbo ò bàjẹ́, àgbo ṣá.
Bá mi sọ fáwọn èèyàn wa.
Tẹ bá ti bu ọtí Tẹ bá ti bu ọtí sínú àgbo, tẹ tí mú dáadáa tó ti ń wà òkè, tó wá di ìgbà tó tẹ wá tún wá bu ọmọ ọtí sí tó ti wá light, ẹ ti mọ̀ pé igi yẹn ò nídìí láti bu ọtí sí mọ́ nìyẹn, ó ti ṣá nìyẹn, kì í ṣe pé ó bàjẹ́.
Bíbàjẹ́ yàtọ̀ sí ṣíṣá.
Àdọ́gbọ́n mu tí la máa sọ pé máa lówó mi tán lórí igi ẹwà.
Lára igi.
Tó máa túbọ̀ bu ọtí sí, ó dẹ̀ ti ṣá.
Lára ewé ẹ̀wà.
Ìgbà ohun tó ti mú lásìkò bẹ́ẹ̀ mẹ́fà bẹ́ẹ̀ méje tó ti mú, tó ti torọ́, tó ti ṣiṣẹ́ fún gbogbo ohun tó ń wá tó ti rí, tó bá wá bu ọtí sí tí ìyẹn ti lami, tó bá wà lọ́ máa ní àgbo yẹn ò máa ṣiṣẹ́. Ẹ bí lè pèsè ńgbà tó ṣẹ̀ṣẹ̀ ń lò ó kò ṣiṣẹ́ lára ẹ̀.
Ẹ̀ṣọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí lọ́wọ́ lè di àwọn ṣẹ̀ṣẹ̀ notice.
Ó ti ṣá nìyẹn, kó dẹ̀ dọ̀ kó dànù kó rà mí. Mọ̀ṣá àdọ́gbọ́n mu tí nìyẹn pé ìkan wá sọ́dọ̀ ó ní ẹ̀wọ̀ ah, ó ní kò dàbí kí n sọ kíní igi ọtí yẹn nù kọ́ dọ̀ ọtí. Mo ní ṣé kò ṣá ló ti láì mọ̀ṣá mo kàn gba àdọ́gbọ́n mu tí nìyẹn, ẹ̀ mú jẹ̀dí.
Ó ti kọjá jẹ̀dí. Èyí ti kúrò jẹ̀dí mímu.
Àwọn kan tún dọ́dọ̀ mi, tẹ bá mu jẹ̀dí ẹ̀ ní ara yín ṣáàkì bákan, mo dẹ̀ rí pé ọtí lẹ̀ ń dọ́gbọ́n mu yẹn. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe mi ìfẹ́ kó máa ṣáàkì yẹn, àgbo là ń mu.
Èyí ti fẹ́ kúrò.
À sọ pé àmú, tẹ bá fẹ́ mu tí ẹ mu bíà, tẹ bá fẹ́ mu tí ẹ ra ẹnẹsí.
Kẹ́ gbé sọ́dọ̀.
Ẹ gbé sọ́dọ̀.
Pẹ̀lú àwọn pàmò tó láta.
Mọ̀ṣá àgbo yẹn, à á mu àgbo débi pé kí gbogbo nǹkan tó wà lára wa kó lè já, gbogbo àìsàn ara wa kó já ni. À mú àgbo nítorí a fẹ́ mu ọtí. Torí àwọn míì máa ń sọ pé à kíní yẹn ò ṣáàkì àwọn, ṣé ṣáàkì ló fẹ́ ni àbí kára ẹ normal bó ṣe fẹ́ kí ara ẹ normal?
Kára ó normal ló sì dáa. Kára ó sì normal ló dáa.
Torí ẹ̀ àgbo ṣá ni, kì í ṣe pé àgbo bàjẹ́. Tí a bá fi àgbo lẹ̀, tá a bá bu ọtí sí, tá a bu ọtí yẹn kúrò, tá a bá bu ọtí padà sí, ó lè yọ ewu.
Ó lè kéwú.
Ewu yẹn ó lè kọ ewu torí pé kí ni ẹ bu ọtí sí. Tẹ bá bu ọtí sí, kò ní yọ ewu.
Ewu.
Mọ̀ṣá tàgbo bá ti di pé ó ṣá, tẹ́ ẹ̀ bu ọ, tẹ́ ẹ̀ nídìí ọtí náà, ẹ̀ nídìí láti fi sínú ike, ẹ lọ sọ́ dànù ni. Ẹlòmíì ó dẹ̀ tún da débi pé ká má sọ dànù bá ṣe mú yẹn, ayé ò ní mú wa.
Àmín, àmín.
Orúkẹ bẹ́ẹ̀ yẹn a máa là á ni. A máa la ike yẹn tí gbogbo igi yẹn máa dànù.
Ẹ̀yin èèyàn wa, ẹ tẹ́tí kẹ́ ẹ máa gbọ́ o.
Kì í ṣe pé a máa sọ, a máa sọ pẹ̀lú igi yẹn, ike yẹn nù.
Pẹ̀lú Àtíkè àtígí.
A máa la ike yẹn débi pé ọtí inú ike yẹn yóò máa, àbí àgbo igi tó wà nínú ike yẹn máa dànù.
Yóò tán
Bó ṣe wà nìyẹn.
Ah, Ọlọ́run, ìkànlẹ̀ túbọ̀ yìí o, ẹ̀yin èèyàn wa. Ọ̀dà mọ̀ ń bọ̀, jẹ́ gbórin yìí sókè ká túbọ̀ gbọ́, ká gbọ́ dáadáa. Mọ̀ ń bọ̀, ẹ̀yin èèyàn wa.
Ọlọ́run ọba ti mú.
Jaguda.com.
Ògùn bílẹ̀ afúnni ni wọ́n sàn olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé jẹ́ ògùn jẹ́.
Kábíyèsí o.
Má ṣe lògùn without doctor's prescription. Mo tẹnu mọ́, mo tẹnu mọ́, call on doctor's attention if you need solution. Mo tẹnu mọ́, mo tẹnu mọ́. To whom much is given, much is expected. Ìlera lọ́rọ̀,
Jaguda.com.
Gbogbo wa là ń gbọ́. Ìwòsàn ti dé o. Aláboyún ẹ̀ múra o. Kúrò. Bó bá ṣe bí ẹni bá rẹ̀.
Lọ́jà fi gbogbo rẹ̀ ṣe jó nìkan. A máa fi lè tẹ wà. Ijó láti gbogbo rí jó.
Ara mi gan, ara mi gan ti wà lọ́nà.
Mo mọ̀ pé ijó ni májẹ̀mú tiẹ̀ náà.
Ijó ni.
Ní pàpà ọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ ewé lélẹ́gùn yìí. Òótọ́ ni ìjó ni májẹ̀mú rẹ̀. Ó lẹ́yìn èèyàn wá gbọ́ yìí lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Àgbo kì í bàjẹ́, àgbo yìí bàjẹ́, àgbo ṣá ni. Ó sì díkìlọ̀ ó lẹ sáré gbọ́ ayé òní mú wa o. Wọ́n ní bó bá ti ṣá bẹ́ẹ̀ tíketíke, ẹ mọ́ sọnù bẹ́ẹ̀ nínú kékeré lẹ́ẹ̀jú dànù, ẹ láìké yìí àbí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n là á, ẹ jẹ́ kí gbogbo àgbo àtọ́ títí bẹnu rẹ̀ kó tú jáde sọnù kẹ́ tó sọ kínú.
Bẹ́ẹ̀ni. Là wọ́n dà ní.
Ẹ má sọnù ní tíke tí igi àtomi níwọ̀nba yìí tó bá kù sálẹ̀ bẹ́ẹ̀, ẹ mọ́ jù sọnù, ayé òní mú wa. Wọ́n sì ṣe bí ìkìlọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ìyá wa.
Bàbá wa.
Ẹ jèrè ẹ àdúgbẹ́ lọ́wọ́lọ́wọ́ Elédùmarè. Àwọn obìnrin nígbà míì bó bá rúbìnrin mi wà á mọ̀ kí à ìyá àbèjì o, ìyá àbẹ́ta o, ìyá àbẹ́rẹ́ o. Àmọ́ ńgbà tí ó bá yá, wọ́n máa ní òun irú obìnrin bẹ́ẹ̀ gbà mí bọ́ bá dé kọ̀rọ̀ ibìkan yóò ba ojú jẹ́, yóò máa ní ẹni bá sì rí orúkọ òun lóyún kì í ṣoyún. Àmọ́ wọ́n ní nǹkan bí ìjù kan bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀yin ní tó jẹ́ bí ohun èlò tí èèyàn lè lò fúnrú nǹkan bẹ́ẹ̀ lọ́dọ̀ yín tó jẹ́ tìbílẹ̀?
Lóríṣiríṣi náà ló wà, bàbá ọkọ.
Ẹ̀
Àgbo ojú wà. Ẹni tó bá fẹ́ bí ọmọ, ẹ mọ̀ pé àwa Nàìjíríà, àwa ti dé Amẹ́ríkà, àfi ká lọ ṣe kí lẹ máa ń pè ohun tẹ máa ń ṣe tán gbọ́bẹ sí wọn kùn yẹn.
lẹ̀ ń gbọ́ yìí o. Ẹ̀ ẹ̀ operation.
Operation náà ń pè é.
Ẹ̀
A máa ń fẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ṣe mọ̀ pé ẹlòmíì dẹ̀ ní ojo, a dẹ̀ ní gba, a ní tójú oorun dé ojú ikú.
Àmín, àmín, àmín.
Mọ̀ṣá tí èèyàn bá lo àgbo ojú tọ̀dọ̀ mi, bó bá ṣe yẹ tán bá ní kó lò, tó bá lò bó ṣe yẹ kó lò yẹn, ó máa máa lò ó dẹ̀ máa máa ya ìgbẹ́ yẹn bí ikun ni.
Ẹ̀ ẹ̀
Díẹ̀ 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 díẹ̀. Ó dẹ̀ máa jẹ́, ó máa ní kìlọ̀ fún nǹkan tó gbọ́dọ̀ jẹ. Pé kò sẹ́ni tí ìju ò sí lára ẹ̀ o.
Kò sí, kò sí.
Àfẹ́ni tí ò bá fẹ́ bímọ mọ́ ló máa lóun fẹ́ lọ ṣe operation tóun fẹ́ gbé ìju kúrò lára wọn.
Ẹ̀ẹ́n.
Kò sẹ́ni tí ìju ò bá sí lára ẹ̀ kò lè bímọ.
Lóbìnrin.
Torí ìju àti ọmọ àwọn náà jọ wà pọ̀.
Ẹ̀ẹ́n.
Kò gbọ́dọ̀ gbójú ni. Òun ni tán máa ń sọ fún wa yẹn pé díẹ̀díẹ̀ tó bá ti ń yọ díẹ̀díẹ̀, tí èèyàn bá dẹ̀ ti mọ̀ ń bá rẹ̀, kò ní, ìju yẹn ò ní pẹ́ sí ní, kò ní máa gbó bí ọmọ ní inú ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Nínú.
Mọ̀ṣá tó bá ti ń lo òògùn ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, á máa yá ní díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, á lè padà di kékeré tí ó wà ńbẹ̀.
Tó yẹ kó wà.
Kò sẹ́ni tí ìju ò sí ní ara ẹ̀. Àfẹ́ni tí ò bá ní bímọ láyé nìkan ni ìju ò sí lára ẹ̀.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Ohun tó yẹn fún àwọn obìnrin.
Ẹ̀ fóbìnrin ni o.
Òògùn tán lè lò tó jẹ́ pé wọ́n máa máa ọsàn wẹ́wẹ́ dẹ̀ náà fi ṣe. Wọ́n dẹ̀ máa máa lò ó tó máa máa já gbogbo ọ̀rá ara ni. Ọ̀rá náà ló ń dí gbogbo nǹkan yẹn. A kàn máa ń sọ pé ìju náà pẹ̀lú nǹkan tó ń ṣe wá púpọ̀. Ọ̀rá pẹ̀lú nǹkan tó ń ṣe àwọn obìnrin tínú wa fi ń tóbi. Okay, ẹni tó ti tó stage tí ò yẹ kó máa jẹ ẹran, tí ò yẹ kó máa jẹ ló máa tẹra mọ́.
Ẹ̀.
Okay, ṣé ká wá sọ pé ìju mọ́ àwọn ọkùnrin tínú wọn tóbi ni?
Rárá o, rárá o.
Ẹhẹ́n, ọ̀rá ni nǹkan tó ń cause gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, kì í ṣe pé gbogbo ẹ̀ náà ìju, ìju, ìju. Okay, tá bá dé hospital, nígbà táwọn doctor náà ò bá rí nǹkan tó máa sọ, ìju náà náà máa pè é. Nígbà tán ti mọ̀ pé nǹkan tó wà lára gbogbo èèyàn nìyẹn. Wọ́n ṣe máa sọ fún àwọn ọkùnrin pé ìju ló wà lára wọn.
Àhà, bó rí nǹkan.
Àhẹ́n, kò possible, a gbọ́dọ̀, kò sẹ́dà tí ò ní ìju lára àwọn obìnrin. Okay, kí ní dé tọ́mọ tí ò tí marry, tóun náà ń kígbe inú tó bá fẹ́ ṣe period tínú máa máa rún? Ìju náà ni, kì í ṣe pé a máa sọ pé menstrual pain, menstrual pain, ìju ni.
Bẹ́ẹ̀ ni.
Ìju ni, kò sẹ́ni tí ìju ò sí lára ẹ̀, tí ìju ò bá sí lára obìnrin kò lè bímọ. Kò gbọ́dọ̀ pọ̀ jù ni.
Àbájọ. Ẹ̀hẹ́n.
Kò gbọ́dọ̀ pọ̀ jù. Òun ni mọ̀ṣẹ́ òògùn ẹ̀ náà wà tó jẹ́ pé ọsàn wẹ́wẹ́ náà máa máa fi lò ó tó máa máa já, tó máa máa já, máa máa yá bí ikun.
Ògùn ẹ̀ wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kẹ́ ṣeun ìyá wa. Kó àgbà ọ̀dà. Jẹ́ ń gbé polówó ọjà yìí sókè níwọ̀nba ẹ̀yin èèyàn wa, à ń bọ̀ láàárín ìṣẹ́jú kan. Kẹ́ ẹ sáré tún gbọ́ ìpolówó ọjà kẹ́ gbọ́n tí ẹni tó polówó yìí wí ná gẹ́gẹ́ bí àrà.
Ọ̀làjú ayédáyé ẹ̀sìn. Káwá fọwọ́ rọ àṣà àti ìṣe àwọn bàbá wa, pàápàá jùlọ ewé àtegbò tí wọ́n fi ń ṣèwòsàn. Tẹ́mi wọ́n fi ń gùn, tẹ́mi wọ́n fi ń tọ́jọ́, káwá fọwọ́ rọ sẹ́yìn. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń bẹ l'Amẹ́ríkà ní Houston, Texas. Ilé-iṣẹ́ kan bẹ lọ́dọ̀ yín níbẹ̀ yẹn tí wọ́n ń po ewé àtegbò pọ̀ láti fi ṣèwòsàn. Ewé àtegbò yìí ni wọ́n fi ń parùn pa iṣẹ́ déédéé ọkùnrin lọ́dọ̀ obìnrin. Àgbo ìbàjẹ́dí, ọ̀pá yìí, ẹ̀dá ara ọmọbìnrin, low sperm count ara ọmọkùnrin, kọ́mọkùnrin ọmọ lè tàtẹ̀kẹ́lẹ̀ dáadáa, kọ́mọ lè làlùjọ kọrin kó dunlẹ̀. Àgbo fọ́dọ̀ bàbẹ̀jẹ́ dójú ẹ̀ lúpẹ́ lórí ẹ̀. Gbogbo àgbo wọ̀nyí yóò di wọ̀ lọ́dọ̀ Ẹwà Tómi Natural. Ìwọ náà ló ní comedian nílùú Amẹ́ríkà, ọmọge Ìbàdàn gan confirm ẹ̀. Ó yà náà, ọmọge Ìbàdàn já wá sí.
Sóòlè náà ní, sóòlè náà ní, sóòlè náà ní o. Èmi ọmọge Ìbàdàn ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀yin ọkùnrin Houston pé ṣé ó sì ń le, sóòlè. Èmi mọ̀ pé ó ń le ní torí gbogbo àwọn ọkùnrin Houston pátápátá ni wọ́n gbóná, wọ́n ń yọrùkú. Ẹ ṣùgbọ́n kó tún lè wá lé sí, kó máa lé sí, òun náà mo fi wá bọ́ta nísìn Láti fọ rere Ẹwàtómi Alágbo tó wà ní Kaliari Club, 15000 Bellaire, Houston, Texas. Oríṣiríṣi àgbo lẹ lè bá lọ́dọ̀ wọn. Oríṣiríṣi àgbo wọn ní. Wọ́n lágbo babẹ̀ jẹ́, wọ́n ní pẹ́ lórí ẹ̀. Wọ́n ládìtú sẹ́rágbó àdìtú tẹ́ bá ti lẹ̀pọ̀ báyìí, ó di Ṣómólú Bàrígà kí wọ́n tó tú yín. Gbogbo àgbo tẹ́ bá fẹ́ pátápátá wọ́n ní. Obìnrin tẹ́ bá fi wá bá lòpọ̀ yóò mọ sọ fún yín pé fìílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
Àwọn àgbo fọ́dọ̀ bàbẹ̀ jẹ́ pẹ́ lórí ẹ̀dójú ẹ̀lú. Kò ṣeé lò fọkùnrin láì ṣe kó ní irinṣẹ́ gidi lọ́wọ́. Ṣùgbọ́n ọmọge Ìbàdàn tó jẹ́ kó yẹ ẹ̀yìn ọkùnrin tẹ́ ẹ bá lò tẹ́ ẹ rí bí gbọ́ṣẹ́ wò.
Tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ̀rẹ́ nìkan kan tẹ́ fẹ́ lò pẹ̀lú rẹ̀, ẹ mọ́ ọ̀bọ̀ lọ́dọ̀ èmi ọmọge Ìbàdàn, ẹ wá tẹ́sí rẹ̀ lọ́dọ̀ mi. Ẹ tá a bá jọ wà pọ̀ yóò dínkù gan-an o.
Bó ṣe jẹ́ gangan lọ́mọge Ìbàdàn sọ fún wọn yẹn. Ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ alátagbà wọn àjọkẹ́sẹ̀rífàt@yahoo.com tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 832-397-9075. Ewé lẹ́gbọ̀ọ́ egbò lẹ́wẹ́ mo gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, èyí kọ́ yìí, ewé legbò, egbò léwé, mo gbà bẹ́ẹ̀, èmi náà gbà bẹ́ẹ̀ lóòótọ́, àbí ìyá wa? Ẹ ọ̀dà àwọn èèyàn tí wọ́n wà lókèrè bí wọ́n wá bá fẹ́ sọ pé àwọn fẹ́ àgbo yìí kẹ́ ẹ̀ fi ránṣẹ́ sáwọn, ṣáyè rẹ̀ yọ.
Ó yọ. Mo sì lọ send mo sì lọ send ẹ̀ sáwọn kan lónìí gan ní Indianapolis.
Ẹ bá mi ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn wa.
Àti send àgbo òṣòro.
Ọ̀dà.
Láàárín 3 days ló máa dọ́dọ̀ wọn. Káwọn ti fẹ́ mi ládírẹ́sì tiwọn.
Ọ̀dẹ̀ ní.
Ibẹ̀ náà ni ń send ẹ̀ sí. Owó ò dẹ̀ pọ̀.
Kọ̀gára.
Kò gara púpọ̀. Wọ́n bá nídìí láti pè mí, láti béèrè àyẹ̀wò lórí àgbo mi.
Bẹ́ẹ̀ ni.
832-397-9075. Òun ni nọ́mbà mi. Mo dẹ̀ wà ní 15,000 Bellaire Boulevard, Suite S, 77083. Àdúgbò tí mo wà nìyẹn. Ẹ̀yin ẹ pè mí sórí aago.
Ti wẹ́bsáìtì wa
Èmi ni màá gbé. Wẹ́bsáìtì mi ní www.ewatominaturalherbs.com.
Ṣé ń gbọ́? Ẹ tún lè ọ́dà lórí wẹ́bsáìtì.
Kò tẹ́ fẹ́. Wọ́n tún lè order lórí wẹ́bsáìtì gbogbo ẹ̀ ní
www.ewatominaturalherbs.com. Bí wọ́n bá ti ń dórí .com yìí, ní tó bá wù wọ́n ní kí wọ́n ọ́dà.
Òun nìkan tọ́ka sí.
Aago tí wọ́n lè pè ń bẹ lórí ẹ̀.
Ó wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ bá sì ti ń pè é, bẹ́ẹ̀ nìyàwó ọmọ jẹ́, nítorí béwé ti ń jẹ́ bẹ́ẹ̀ ni kò ń jẹ́.
Èmi náà ní ń gbé. Bẹ́ẹ̀ legbò ń jẹ́.
Ẹ̀ bẹ́ẹ̀ bá sì ti ń pè ya wa, bẹ́ẹ̀ ni ọmọ dá yín lò.
Tẹ bá dẹ̀ ní nǹkan tẹ fẹ́ sọ, ẹ pè mí, màá dá yín lóhùn.
Ìwọ kọ́ yìí, àbí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ẹ inú mi dùn pé ẹ̀yin tó jẹ́ pé bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ alágbo wọn adé ẹ àdọ́gbọ́mọtí òun lọ̀rọ̀ àgbo, kì í ṣọtí nìkan la lè fi ṣe àgbo, la lè fi kí àgbo, àmọ́ fomi kì í, àbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n sì tún lè fi bí àwọn kan tó wà tó jẹ́ pé kì í ṣe onígígì nìkan gan tó jágun mu, téèyàn lè fògì lò, èèyàn lè fi kọ́stáàdì tún lò ó, àbí?
Àgúnmu wà. Bẹ́ẹ̀ni.
Èèyàn sì tún lè fomi wọ́ọ́rọ́ lò míì nílànà bó ní nǹkan bá ti ní ká ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, afàtọ̀ náà dẹ̀ wà fún àwọn tí sperm wọn bá lami tó ṣàn.
Tó sàn.
Torí ẹni tí yàtọ̀ ẹ̀ bá ṣàn gan kò lè dánmọ́, kò sí bó ṣe fẹ́ gún ìyàwó ẹ̀ tó, kò lè ṣọmọ. Bí pé èèyàn ń pọnmi sẹ́yìn apẹ̀rẹ̀ ni.
Tí ó fẹ́ gùn pa, kò sí nǹkan kan tí ó ti bẹ̀ yọ.
Bẹ́ẹ̀ ni, kò sí, torí pé kí ni sperm yẹn ti ṣàn.
A máa sàn.
Bẹ́ẹ̀ni, tó bá dọ́dọ̀ ẹwà afàtọ̀ ni ó ń yọ̀, bàbá sọ pé ilá ni. Tó bá dẹ̀ gbé lura pẹ̀lú míìkì tó wà tó ní authentic.
Tó kí pọ́pọ́.
Ah, òyìnbó yẹn máa ń mú mi sọ bá ṣe ọ̀rẹ́ mi.
Tó kí pọ́pọ́.
Bẹ́ẹ̀ni, tó bá tún gbé lura pẹ̀lú ẹ̀, oh my God.
Tó sọ́dọ̀ authentic. Oh my God.
Oh,
Ó bá fi lè gbé lura.
gbogbo ẹ̀ ni.
Lákọlákọ ni.
Bẹ́ẹ̀ ẹ mọ̀ pé kì í ṣe jẹ̀dí nìkan náà ló máa ń jẹ́ kí ìdí èèyàn yọ o.
Òun ni òun náà mo tiẹ̀ fẹ́ béèrè pé ọkùnrin pàápàá.
Ẹ mọ̀, torí onídìí tó máa ń yọ yẹn. Okay ṣé onídìí yíyọ yẹn,
Ẹ̀ mo ní mo fẹ́ sọ̀yún lẹ́ẹ̀kan kí n béèrè pa rẹ̀. Ẹ ṣeun tẹ́ ẹ dẹ́nu lé.
onídìí yíyọ yẹn, àgbo tán máa lò fún wa. Ìdí tó bá dẹ̀ yọ, ìmí ò ní yọ tó jẹ́ pé ó kàn máa máa yàgbẹ́ ẹ̀jẹ̀, tó bá máa yàgbẹ́ báyìí kìdí ẹ̀jẹ̀ ni. Òòṣà tó bá dọ́dọ̀ ẹwà, solution wà fún.
Ah ah.
Èyí tó máa fi tó máa lò wà, èyí tó máa fi pa wà, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ ẹwà. Ẹ má tijú sọ̀rọ̀ ara yín o.
Rárá o.
Ara wa ń fàlàáfíà o. Ẹ má jẹ́ ká tijú kú o. Ẹ jọ̀ọ́ o. A ní kú kékeré o.
Ìyá wa ṣe sì mọ̀ pé àmì Èdùmàrè ṣe sì mọ̀ pé Yorùbá ní wọ́n ní bòmí mọ́ra kí n pa ọ́, òun ní àrùn jẹ́, ẹ tú mi síta kí n fi ọ́ lẹ̀, kí n yọ̀ǹda rẹ kó ọmọ lọ lálàáfíà.
Nǹkan ọ́, òun ni àrùn jẹ́. Tú mi síta kí n fi ọ́ lẹ̀. Bẹ́ẹ̀ni.
Òun ní jẹ́ béèyàn bá sì bo àrùn mọ́ra, yóò ti mọ̀ pé ikú lè yẹ bó mọ́ra, a sì ní kú kékeré láṣẹ Elédùmarè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọlọ́run tẹ̀ ní àtẹ̀ ní kú kékeré lágbára Ọlọ́run.
Àágbó àátọ́ àápẹ́ pẹ́ pẹ́ béwú ti ń ṣe lé arọ́.
A máa gbógbó, a máa dàgbà. Ògùn diabetes náà wà.
Tó o lẹ tún gbọ́ yìí o.
Ìtọ̀ ṣúgà náà wà. Gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Ẹwà.
Màláyé hàn.
Tẹ bá lò ó, wọ́n bá ṣe ní kẹ́ lò ó. Pé anẹ́jẹ̀ ríru, anítọ̀ ṣúgà yẹn. Mọ̀ ṣé àwọn kan máa ń fún ní oògùn ìtọ̀ ṣúgà náà. Tẹ bá sọ pé nǹkan báyìí ni kán má jẹ o, nǹkan yẹn ló máa wù wọ́n jẹ o. Ẹ mọ̀ pé ikú tó bá máa pààyàn, òun ló máa
Onísábà máa mú yẹn jẹ lóòótọ́, ṣe é sì mọ̀ pé.
Mo ní ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀jẹ̀ ríru, gbogbo ẹ̀ ni mo ní.
Tó.
Ó lè korò o, mọ̀ ṣá nǹkan tó bá korò náà ló mú.
Kò ní sábà mú ìwòsàn wá.
Tí àwọn akátá fi ń wá ra nǹkan ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà lára mi yẹn, èmi gan kan sára sọ́dọ̀ Ọlọ́run ni pé mo dúpẹ́.
Àwọn àgbà jẹ́rìí wọn.
Ẹ mọ̀ pé àwọn tí ó, àwọn ara wa là mọ iye ara wa.
Òótọ́ ni.
Ẹ wọ́n dẹ̀ máa sọ pé ilé lẹ̀dìyẹ ò ti níyì, ìta ló ti níyì.
Ilé ní ẹ jèrè.
Èmi ò ń bínú, ọ̀ṣẹ́ tó bá pè mí fún, màá fún un. Tó bá dẹ̀ gbọ́ instruction tí n bá fún un ló máa lò ó.
Bẹ́ẹ̀ ni.
Mo sì ní àwọn akátá tí kì í ṣe bíi mẹ́rin tí ò ń ṣe márùn-ún pẹ̀lú funfun tó sì wá ra diabetes yẹn lọ́wọ́ mi àti ẹ̀jẹ̀ ríru tó dẹ̀ ṣiṣẹ́ fún wọn. Tí ò bá ṣiṣẹ́ fún wọn, wọn ò ní máa wá.
Àá wọn ní wá, wọn ní wá. Ẹ gbọ́ pé téèyàn bá dán wò tó sì bá bẹ́ẹ̀, ó lè yàn padà lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó di dandan yóò pààrà bẹ́ẹ̀.
Ó yẹ ṣe a dẹ̀ lè wá nílùú gan kéèyàn má ní high blood pressure, kó má ní ẹ̀jẹ̀ ríru.
Ọgbọ́n wo lèèyàn dá sí?
Okay, nígbà tó owó ilé ò bá tí ì pé ṣọ́kàn ò ní wà lókè.
Ẹ
Okay, àwọn tí ilé máa pè ẹ́, wọ́n tó tí yòó ń bí táwọn tí ilé pè ẹ́, ṣé ọkàn ò ní ga?
ẹ táwọn ò sì mọ̀ pé pátíkùkù lọ fi ń fà ní.
Àwọn ọmọ condition tó wà. Láàárọ̀ ìbọn Ọlọ́run mo sì ṣe pé fún wọn lórí. Mo ní sọ pé mo gbowó sí Amẹ́ríkà ni. Ẹ jẹ́ ṣé nǹkan tí mo ń sọ yé yín?
Òye àbẹ́lẹ́kùnlé rẹ tí dọ́là ti hù.
Pẹ̀ mọ́ ẹ tó bá mọ̀ pé ó lè gbé nǹkan bẹ́ẹ̀ kúrò lọ́kọ̀ òkè nígbà táwọn ẹbí ẹ̀ bá pè Nàìjíríà tí ò sí kinní yẹn lọ́wọ́ ẹ̀, ṣọ́kàn ò ní wà lókè ni pé ha òun ò mọ condition tán wà níbi tán wà yẹn o.
Ẹ ẹ yóò wà lókè.
Á di pé kí nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní dé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kàn fi ẹ̀jẹ̀ ríru ṣe yàn, ìrònú, ìjáyà, òun ló ń fa gbogbo ẹ̀jẹ̀ ríru nǹkan kan bẹ́ẹ̀ yẹn sí ara wa.
Ìrònú.
Mọ̀ṣọ́ Ọlọ́run ò ní jẹ́ ká fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín, àmín. Àmọ́ béèyàn bá ti ń rápẹrẹ rẹ̀, kó mọ̀ pé kì í ṣe pé òpin ayé ti dé.
Kéèyàn tètè máa bẹ́ẹ̀ ni o, ó ní solution.
Ó ní ìtọ́jú, ó sì níwòsàn.
Bẹ́ẹ̀ ni, ó bẹ́ẹ̀ ni.
Ojútùú ti wà báyìí. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀dọ̀ wa lójútùú dé sí. Ẹ bá ti dé Houston, Texas, bẹ́ẹ̀ bá lè wá, kò sí dandan kẹ́ ẹ wá.
Ẹ̀yin ẹ pè mí lórí aago, ẹ̀yin ẹ fún mi ládírẹ́sì yín, èmi á jù sí yín, ẹ̀yin á dẹ̀ rí.
Ẹ̀yin ẹ pè lórí aago. Ẹ̀hẹ́n. Yóò sì débẹ̀ láyọ̀. Ẹ
Láàárín 3 days ni.
wọ́n kànlẹ̀kùn lé wọn kókókó.
Amẹ́ríkà mọ̀tẹ́ kanlẹ̀ kan lọ bọ́n gbé sínú bọ́ọ̀sì wọn tán ń gbé sí.
Ẹ bọ́ bá máa ní gbéréje.
Àwọn lè gbé sẹ́nu ọ̀nà wọn ní bọ́n ṣe ń ṣe, wọ́n máa kanlẹ̀kùn lé wọn náà gbẹ̀yìn náà ni.
Bẹ́ẹ̀ sì ni, bẹ́ẹ̀ sì ni. Bá a ti ṣe ńlẹ̀ yìí ìwọ bòmíì ni.
Ẹ mọ̀ pé àwọn post office wọ́n máa lọ gbé sínú kíní
Wọ́n ó gbé sínú doro ni.
inú dòrò wọn, dòrò búṣì.
Doro múyì. Wọ́n ra jù sí. Wọ́n mọ̀ jù sí ní rápẹ̀, wọ́n sì mọ̀ dì. Àwa mọ̀ dì dáadáa tí ó gbà.
Bẹ́ẹ̀,
A sì dúpẹ́.
Alhamdulillah, Alhamdulillah.
Bó o bá sì tún lè pè, wẹ́bsáìtì wa www.ewatominaturalherbs.com.
Bẹ́ẹ̀ ni. Ẹwà tó mi natural. Wọ́n bá tún lè pè, mo tún ní WhatsApp. Nọ́mbà mi náà ni mo fi ń ṣe WhatsApp.
WhatsApp wa nọ́mbà yìí kan náà ni.
832-397-9075. Òun náà ni WhatsApp mi.
Ẹ̀hẹ́n. Tó bá mi tún gbé lẹ́ẹ̀kan sí torí ẹlòmíì tó sáré mú báírò.
Okay,
Kọ́ mọ́ bàa di pé ó yára, wọ́n wá fi sùúrù pè.
832-397-9075. Nọ́mbà mi ni.
Òun lẹ̀ ń gbọ́ yẹn èèyàn wa, nọ́mbà tẹ́ ẹ pè, tẹ́ ẹ fi, ẹ lè fi ọ́dà, ẹ lè fi, kódà ẹ lè fi ṣèbéèrè fún nǹkan míì tí ó bá tètè dá yín lójú.
Bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ tí ló ní o, bí gbogbo rẹ̀ ó ti jẹ́ yóò bá wa, àmọ́ ẹ tún lè béèrè bí ẹ bá ti ń rí gbà, ẹ pè.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Báwo ni kí n ti lò báyìí ní báyìí ní báyìí ní báyìí ní. Bó bá sì ti ń di báyìí, ẹ ti mọ̀ pé ẹ tún mi ọ̀dà ni.
bẹ́ẹ̀ ni,
Kọ́ wá tó di kó débi tẹ́ ṣẹ̀ṣẹ̀ máa sáré ọ̀dà, ẹ ti ọ̀dà síwájú.
bẹ́ẹ̀ ni,
Ẹ̀yin náà ẹ wá ọ̀dà kó tó, torí ẹ ti mọ̀ pé àjọ gbé tòsí.
bẹ́ẹ̀ ni. Ó ti èmi máa ń sọ fún wọn ni, ẹ kọ́kọ́ order wọn bá, kẹ́ má sọ pé à kíní kan ni. Nígbà tẹ bá lò ó. Okay, ẹ wo Colorado tí mo lọ tí mo ṣẹ̀ dé yìí.
Náà.
Níwọ̀nba tí mo lò bẹ́ẹ̀ láti ìjẹta tí bí ìjẹrin tí mo ti dé yìí. Àwọn tó ra àgbo tún ṣì ń complain pé ẹ wà, ẹ dẹ̀ bá wọn send àgbo àbí gbà ọ̀lẹ́. Mo ní yóò mo dé ẹjọ́ ẹ má pa mí, mo tún lọ sí Midland next week, ẹ jọ̀ọ́ ẹ lè rà kí n bá yín send ẹ̀.
Èèwọ̀ kọ́ yìí.
Okay, náà ẹni tó wá kí wọn ní Colorado tó mu àgbo ńbẹ̀, òun ló pè mí lánàá ni mo lọ bá send àgbo láàárọ̀ yìí. Torí òun jẹ́rìí agbára kìíní yẹn.
Pé ntí tó ń bá bẹ̀.
Ó nítorí pé ìyàwó òun gan-an gbogbo nǹkan ló ṣe fún òun.
Ọlọ́run.
Mọ̀ṣá gba mú òde tán bàbí kóun ra tòun fún ara òun. Òun ni mo á lọ send sí láàárọ̀ yìí.
Ọ̀dà òótọ́ ni. Òótọ́ ni. Kọ́ba lè tó fóun àti àwọn míì kọ́ra tiẹ̀.
Kó lè tó fún òun àti ìyàwó ẹ̀ tún pè pé sọ́wọ́n lè mú ní ọmọ ní wàhálà ẹ̀ free ni.
Èmi àtọmọ gan lè jọ mú gbogbo àkàn máa papọ̀ mọ́ra wọn.
Obìnrin náà lè bẹ́jẹ́ nú ẹ̀.
Ìṣẹ́jú mélòó.
Lọ́wọ́ àti ìdájí.
Èmi náà máa ń gbé sára.
Lóòótọ́.
Ah, olómi là máa ń mu ṣá.
Ó yàtọ̀ sí ntàntà kọ́là ń jẹ.
Ọ̀ tó ń tà ń tà.
Èèyàn lè jẹ́ nínú téèyàn
Òbésèré kọ́ ni. Ìwọ̀n àjẹ́ kọ́ là ń tà ó. Sòyìnbó dọ̀bọ̀.
Ọ̀dà ẹ̀yin èèyàn wa ò lẹ́gbọ́n yìí látẹnu lẹ́kàn ni a ti gbọ́ pọ̀ ó. Àdúpẹ́ lọ́wọ́ náà Elédùmarè. Àwọn èèyàn wa tí wọ́n bẹ lórí ìlà ẹ̀wọ̀n bínú pàrà yìí kó kọ yín lọ́lọ́kan ọ̀jọ̀ kan èrò lọ rẹpẹtẹ lórí ìlà, a sì dúpẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kí wọn, ẹ jẹ́ ká kí wọn, ẹ jẹ́ ká kí wọn.
Ẹ sì fẹ̀tẹ̀ dé àdúpẹ́ dúpẹ́ àwọn èèyàn wa bẹ́ẹ̀ rẹpẹtẹ.
Ẹ jẹ́ kí wọn.
Ẹ wá wo àwọn oní nísìnyí ìyá wa.
Adépéjú ọ̀rẹ́ mi.
Adépọ̀jù Adéníkẹ́ ó ní ọ̀rẹ́ mi tó fresh.
Àmì nìyẹn jàre ọ̀rẹ́ mi, báwo ni gbogbo wọn ti Nàìjà?
Àwọn orí nǹkan Adé Ayọ̀ Káṣíkì wọ́n ní ó ṣá prapra.
Ó ṣá plọ́mbà jàre bàbá.
Àwọn tó lè ròyìn rẹ̀ rí.
Àwọn tó ń já sí ni, àwọn tó ń já sí ni.
Èé o, torí Ọlọ́run.
Àwọn yẹn ló pẹ́ ń bẹ̀, àwọn Mr. Pẹ́ lórí ẹ̀ nìyẹn.
Mr. Pẹ́rẹpẹtẹ lórí ẹ̀ nìyẹn. Ìyá wa Jìlí Bùkọ́lá láti California ni wọ́n ní hello ìyá alágbo.
Ẹ ṣé Ẹ ṣé o ìyá mi.
Wọ́n ní wọ́n ọmọ jẹ́ o.
Àmẹ́ má wọrí, mò ń bọ̀ ní California 2 weeks ago ní ìmàdọ́dọ̀ yín.
Àwọn dà wá. Wọ́n dà wá bọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn olólùfẹ́ wa bẹ́ẹ̀ àwọn alàgbà fẹ́ fi bẹ́ẹ̀ lò gbogbo oríṣiríṣi gbogbo wa pọ̀ bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Ìkan tó lè bá Bátúndé Ọ̀ṣìnlẹ́yẹ àwọn náà tún ṣe thumbs up pé àgbúrò yín o, a sì ń rí yín, àgbọ́ bẹ́ẹ̀ tí ń wí.
Ẹ ṣé gan sà. Ẹ̀yin náà ẹ ra pẹ́ lórí ẹ̀ o tàbí kíkà start o.
Ó lẹ́ ń gbọ́ yìí o bàbá wa. A ní ilé àyè ń bẹ nílé ọ̀dà àgùntàn rẹpẹtẹ o.
Ẹ̀gbọ́n mi kan ti dé sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Ọmọge Ìbàdàn ni ò jẹ́ kémi àtẹ̀gbọ́n mi rẹ́ mọ̀.
Kí ló dé? Kí ló fẹ́ fàjà?
Nígbà tó ní ojoojúmọ́ lẹ̀gbọ́n mi máa ń lo kinní yẹn fún un.
Bọ̀dé
Bó ṣe àṣẹ fẹ́ sọ̀jà sáàrin mi àtẹ̀gbọ́n mi.
Ẹ̀rọ ìyàwó ọ̀gbọ́dọ̀ dùn yín.
Ah, ó tí o.
Ẹ̀rọ ẹbí ni ó kọ ẹbí yìí.
Ẹ̀gbọ́n mi náà tún wá lọ gbà sí lẹ́nu pé ah, ọmọbìnrin yẹn kò ń fẹ́ ṣe oúnjẹ fún mi ńlé mọ́. Ń fẹ́ ṣe oúnjẹ fún mi ńlé mọ́. Mo ní ah, ó ga o.
Ọmọge Ìbàdàn Ọmọge Ìbàdàn sì níjọ́ mi onípálọ̀ lòún oṣù mọ́jú. Kí wọ́n bá gùn pa, kí wọ́n dá gùn pa.
Àní màá tiẹ̀ gan-an. Àlọ́ ní kẹ́gbọ́n mi má dọ̀dọ̀ mi mọ́.
Làágùn kẹ́tẹ́kẹ́tẹ́.
Oúnjẹ ló sọ pé wọ́n máa tẹ̀sí ẹ̀ láàárọ̀ òun. Ṣé mo jẹ̀bi?
Ó jèrè. Ó jèrè, ó jẹ̀bi.
Mi jẹ̀bi.
Ó jẹ̀bi, ó jẹ.
Ẹ̀gbọ́n mi, ẹ kú kalẹ̀ ń bẹ̀ yẹn o, ṣàlàáfíà lẹ wà?
Sálà ni o.
Ṣàlàáfíà ni.
Bí àṣà Èkìtì iṣẹ́ àlà.
Ṣé ẹ̀ ṣá brabra? Ẹ jẹ́ wá gba kíkà start sí o.
Èkìtì iṣẹ́ àlà ni. Lórí kágbó mọ́bòkù ẹbí jẹ́, àgbo ò lè bòkù ẹbí jẹ́, ìyàwó ò sì lè dùn yín.
Ah, eré tẹ̀ ló ń ṣe.
Ojúṣe tiẹ̀ ni wọ́n tiẹ̀ ń ṣe.
Ojú ṣe mi nì.
Bẹ́ẹ̀ ni ọ̀sán
Ike kíyàwó ẹ̀gbọ́n mi máa bọ́ta náà ni tó bá dẹ̀ tẹ́ lọ́rùn.
Òun jèrè.
Àwọn obìnrin dẹ̀ láìkí kinní ń rìn. Kọ́bìnrin ọkùnrin ṣe dáadáa.
Kó gbórí.
Wo ni kó ṣe kó gbé kán lè pè ní bàbá.
Kọkànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n.
Gbogbo kó tẹ̀ kanlẹ̀ ó ní dẹ̀ẹ́dò dò mẹ́.
Gbọ̀ngbọ̀ngbọ̀n. Kò jí láàárọ̀ kí wọ́n ní ẹ káàárọ̀ kó ní ẹjọ́ ẹbí mi lẹ́jọ́.
Àwọn tí o fẹ́ máa ọkùnrin yóò ṣe dáadáa Ọkùnrin yóò ṣe dáadáa.
Ó ti lọ ẹ̀rọ àní kọkùnrin wo jí láàárọ̀ kan wá kíyàwó rẹ̀ kó ní ẹ wo ẹjọ́ ẹbí mi lẹ́
Ọkùnrin yóò ṣe Ọkùnrin yóò ṣe dáadáa ni.
ilẹ̀ ti rọ. Èlé dìde gbálẹ̀ mọ́.
Ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin nǹkan oúnjẹ ti wà nìyẹn, kò lóúnjẹ míì jù yẹn náà lọ. Àsìkò tá a bá béèrè àfi kẹ́ fún wa, kò ń jẹ̀bà, kò ń jẹ́ kọ́kọ́rẹ́, nǹkan tó ń jẹ yìí náà ni ẹ máa fún.
Ẹ jẹ̀bà. Ẹ jẹ́ kọ́kọ́rẹ́. Èyí o. Òun náà ló ń jẹ rẹ̀.
Ẹ̀yin dáàdì mi, ẹ má fi ìrètí yín sọ́la.
Náà.
Ẹ pé ẹwà tómi kẹgbà jẹ̀dí, ẹ gba kíkà start, ẹ gba ọ̀pá ẹ̀yìn, ẹ gba brantaṣi, ẹ gba pẹ́ lórí, ẹ gba lẹ́kọ́.
Tako.
Ẹ lo àfàtọ̀, ẹ má yẹ ká tọ̀ yín ṣàn.
Tako. Tako.
Tátọ̀ bá gan ṣàn gan àfẹ́ ti bọ́dì.
You can start lọ́tún lọ́sì.
Bá wa.
Ìwọ obìnrin wọ́n sì máa wò pọ́kùnrin nìkan ní màgbó obìnrin Dáadáa.
Obìnrin lè rà fún ọkọ ẹ̀ gan. Ọkùnrin míì lè máa tijú pé wọn wọ fún ara ẹ bọ́ sí gbòòrò rà ẹ wà jọ tó lọ́ọ́ ṣàánú bàbá ìṣúkẹṣúkẹ stand up rò ṣe.
Ẹnu ọjọ́ mẹ́ta yóò yé ọ.
Àdé tètè ṣe kí ní àyà po kẹ́míkà pọ̀ fún.
Ó ti lójútùú báyìí.
Òun náà yá tètè àyà kan lù.
Solution ti wà.
Òun gan máa gbàdúrà fẹ́ wà lórí bẹ́ẹ̀dì náà máa ní olúwa ẹ wà wá sóríire níbi tó wà.
Pé ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ ẹwà, ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Yẹ gbé pẹ̀lú owó ìsókè ká kúrò rẹ̀ sí.
Ayédáyé ọ̀làjú, ayédáyé ẹ̀sìn. Káwá fọwọ́ rọ àṣà àti ìṣe àwọn bàbá wa, pàápàá jùlọ ewé àtegbò tí wọ́n fi ń ṣèwòsàn. Tẹ́mi wọ́n fi ń kù, tẹ́mi wọ́n fi ń tọ́jọ́, káwá fọwọ́ rọ sẹ́yìn. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń bẹ l'Amẹ́ríkà, ní Houston, Texas, Iléeṣẹ́ kan bẹ lọ́dọ̀ yín níbẹ̀ yẹn tí wọ́n ń po ewé àtegbò pọ̀ láti fi ṣèwòsàn. Ewé àtegbò yìí ni wọ́n fi ń parùn pa ìṣe déédéé ọkùnrin lọ́dọ̀ obìnrin. Àgbo ìbàjẹ́dí, ọ̀pá yìí, ẹ̀dá ara ọmọbìnrin, low sperm count ara ọmọkùnrin, kọ́mọkùnrin ọmọ lè tàtẹ̀ kanlẹ̀ dáadáa, kó mọ̀ lè làlùjọ kórin kó dunlẹ̀. Àgbo fọ́dọ̀ bàbẹ̀ jẹ́ dójú ẹ̀ lúpẹ́ lórí ẹ̀. Gbogbo àgbo wọ̀nyí ó di wọ̀ lọ́dọ̀ Ẹwà Tómi Natural. Ìwọ náà ló ní comedian nílùú Amẹ́ríkà, ọmọge Ìbàdàn kan confirm ẹ̀. Ó yà náà, ọmọge Ìbàdàn já wá sí.
Sóòlè náà ní, sóòlè náà ní, sóòlè náà ní o. Èmi ọmọge Ìbàdàn ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀yin ọkùnrin Houston pé ṣé ó sì ń le, sóòlè. Èmi mọ̀ pé ó ń le ní tuntun ní gbogbo àwọn ọkùnrin Houston pátápátá ni wọ́n gbóná, wọ́n ń yọrùkú. Ẹ ṣùgbọ́n kó tún lè wá lé sí, kó mọ́ lé sí òun náà, mo fi wá bọ́ ta nísìn láti fọ rere wà tómi alágbo. Ó wà ní Kaliari Club, 15000 Bellaire, Houston, Texas. Oríṣiríṣi àgbo lẹ lò bá lọ́dọ̀ wọn, oríṣiríṣi àgbo wọn ní, wọ́n lágbo babẹ̀ jẹ́, wọ́n ní pẹ́ lórí ẹ̀, wọ́n ládìtú sẹ́rágbó àdìtú tẹ́ bá ti lẹ̀kọ́ báyìí ó di Ṣómólú Bàrígà kí wọ́n tó tu yín. Gbogbo àgbo tẹ́ bá fẹ́ pátápátá wọ́n ní. Obìnrin tẹ́ bá fi wá bá lòpọ̀ yóò mọ sọ fún yín pé fìílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
Àwọn àgbo fọ́dọ̀ bàbẹ̀ jẹ́ pẹ́ lórí ẹ̀ dójú ẹ̀ lu. Kò ṣeé lò fọkùnrin láì ṣe kó ní irinṣẹ́ gidi lọ́wọ́. Ṣùgbọ́n ọmọge Ìbàdàn tó jẹ́ kó yẹ ẹ̀yọ ọkùnrin tẹ́ ẹ bá lò tẹ́ ẹ rí bí kọ́ṣẹ́ wò.
Tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ọ̀rẹ́ nìkan kankan fẹ́ lò pẹ̀lú rẹ̀, ẹ mọ ọ̀bọ̀ lọ́dọ̀ èmi ọmọge Ìbàdàn, ẹ wá tẹ́sí rẹ̀ lọ́dọ̀ mi. Ẹ tá a bá jọ wà pọ̀ yóò dìpù gan-an o.
Bó ṣe jẹ́ gangan lọ́mọge Ìbàdàn sọ fún wa yẹn. Ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ alátagbà wọn, àjọkẹ́sẹ̀rífàt@yahoo.com, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 832-397-9075. Ewé lẹ́gbọ̀ọ́, egbò léwé, mo gbà bẹ́ẹ̀.
R 22jagoda.
Òótọ́ ni, òótọ́ ni, ewé legbò, egbò léwé, èmi náà gbà bẹ́ẹ̀. Ẹ a gbọ́dọ̀ wá ṣe bí ìgbà tí àrí àwọn èèyàn wa. Ẹ wà tó mi jẹ́ kí àwọn èèyàn wa tí wọ́n ti darapọ̀ mọ́ wa tipẹ́ tipẹ́ tipẹ́. Ẹ sì mọ̀ pé gbogbo ìgbà ká tó débẹ̀ àwọn gan ti ń retí wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jábọ̀ fi dúpẹ́ lọ́wọ́ bàbá wa Andrew Idahosa.
Ẹ ṣé gan sá o.
Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa o. Ìyá wa Mark Mary Fèyísàrà, àrí yín bẹ́ẹ̀ o.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ Dénọ́lá Ṣẹ̀ǹbàjọ, àrí yín bẹ́ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́.
Bàbá wa Tínkù Tínkù, ẹ̀yin náà darapọ̀ mọ́ wa, ẹ ṣeun.
Ẹ ṣé o.
Pàpàtì, àrí yín bẹ́ẹ̀ ń o. Bàbá Jayé Àríyọ̀, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. Bàbá wa láti California rèé o, bàbá wa làgbà Fẹ́mi Bello.
Ẹ ṣé gan sá o.
Àwọn náà béèrè pẹ́, wọ́n béèrè pàgọ́ yìí náà ní ìjẹ́lógún.
A dúpẹ́ o. Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. Bàbá wa Adéwálé Afọ̀àpẹ́, àrí yín bẹ̀ ń o. Ìyá wa Yétúndé Àbí, àrí yín bẹ̀ o. Adéríbigbé Fẹ́mi Peters, ẹ̀yin náà ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. Adéníyì Gbénga Agbọ́ládé, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. Kúnlé Odùfúà, àrí yín bẹ̀ o, ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí o. Michael Kimbo, àrí yín bẹ̀ ń o, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa o.
A dúpẹ́, ẹ ṣé gan.
Ìyá wa God Power A Suzanne láti London làwọn ti ń dá wa lóhùn, bẹ́ẹ̀ tí ń ṣàdúrà bẹ́ẹ̀ làwọn náà ń ṣàmì.
Ẹ ṣé gan.
Àdúpẹ́ tẹ́ darapọ̀ mọ́ wa o.
Ẹ ṣé.
Ìyá wa Kẹ́mi Àkàndé, àrí yín bẹ̀ o, ẹ ṣeun o. Nkechi Owe, thank you so much for joining this program. Bàbá wa Àyẹ́gbajúmọ̀ Ẹniọlá Layas, wọ́n fi thumbs up fún ó dájọ́pá náà ti tọ̀ wò, wọ́n ti mọ bí ti rí ìwọ́kọ̀ yìí.
Wọ́n ti já sí.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Wọ́n ní well done ma. Ṣe rí pé wọ́n tún gbóríyìn fún yín fúnṣẹ́ iṣẹ́ ribiribi ni.
Ẹ ṣé. Èmi náà kọ́ lọ́hùn ni.
Àdúpẹ́, ẹ ṣeun. Ẹ tó bàbá wa Ezekiel Fatoyè, àríyìn bẹ́ẹ̀, ṣeun tẹ̀ darapọ̀ mọ́ wa o.
A dúpẹ́ o.
Joshua Bisi Olóyèdé, àríyìn bẹ́ẹ̀. Àbáyọ̀mí Oyèfẹ̀sọ̀, ẹ ṣeun tẹ̀ darapọ̀ mọ́ wa. Ìyá wa Táíwò Ìfẹ́sànyà, ẹ ṣeun tẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò yìí o.
Ẹ̀gbọ́n mi ni.
Ewé legbò o, egbò léwé o, ẹ ṣeun tẹ̀ darapọ̀ mọ́ wa o.
Egbò léwé.
Job Ahmed, ẹ ṣeun tẹ̀ darapọ̀ mọ́ wa. Murphy Rates, àríyìn bẹ̀ wọ́n, ẹ ṣeun tẹ̀ darapọ̀ mọ́ wa.
A dúpẹ́.
Àrólé Olúṣẹ́gun Ṣósànyà, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa, àrọ́wọ́ yín bẹ́ẹ̀ o. Afúyẹ́ Sunday, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. Bàbá wa Sanmi Oyèwọlé, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
Wọlé. Ẹ ṣé gan sá o.
Tí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa ní orí Jokceebe FM radio, ṣùgbọ́n tí àyè rọ̀ yọ fún yín láti wò wá lórí ayélujára ti Facebook, adúpẹ́ tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò tèmi.
Ẹ dúpẹ́ o.
Inú wa dùn, ara wa yá. Ẹ̀ tó ẹ wá tó mi járe lé ìràmúdá gbàgbére fáwọn èèyàn wa.
A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin daddy wa, ẹ̀yin brother wa.
Pé náà náà náà,
Ẹ ṣé gan o. A máa rí yín bá o. Láyọ̀ la máa ní pàdé o. A ní sáré wára wa o. Bá ṣe pàdé lónìí náà là á pàdé ńjọ́ mẹ́jọ.
àmín, àmín,
A ní fẹ́ ẹnìkan kan ṣàwátì inú gbogbo wa o. Ọ̀sẹ̀ yìí á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sálàáfíà o.
àmín, àmín, àṣẹ, àṣẹ, àṣẹ,
Jímẹ̀ ní Jímọ̀ olóyin ló máa jẹ́ fún gbogbo wa o.
olóyin ni, àmín, àmín,
Ẹ ṣé gan, ẹ kú wò wá o. Àánú á dẹ̀ túbọ̀ máa kí yín dáadáa dáadáa o. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o. Ẹ ṣé gan o.
àmín, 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 àmín. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun ẹ̀yin èèyàn wa.
Adúgbẹ́tẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò Ewé Legbò lónìí níkànnì Jokceebe FM rédíò. Inú wa dùn, ara wa yá, èèyàn lásán wa. Bàbá ti bójú ẹ̀ táàrẹ́ ní lẹ́yìn wa, a ti mọ̀ pé èèyàn lásán wa, inú wa dùn, ara wa sì yá. Ẹ ṣé lórí ètò yìí lónìí, ẹ kò ní jù báyìí lọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba alágbára. Ẹja máa fi ṣe lọ, ànílọ́lọ́ ẹja tó lọ tí ò dénú bó, ànílọ́lọ́ kọ̀ọ̀kan tó lọ tí ò dálẹ̀ odò. Bá a bá lọ lónìí, á padà níjọ́ mẹ́jọ láṣẹ Elédùmarè ni. Àwa láàmú wá ìlàmọ́ bá nínú owó, nínú ọrọ̀, nínú àlàáfíà, ìdùnnú, àṣeyọrí, àṣeyege láṣìmọ́ báyé. Ọ̀dọ̀ Ọlọ́run mọ̀ wá ibẹ̀ ní kẹ́yìn náà fara ti sí o. Ẹ ó kọ tèmi, ọmọ Bọ́lájí, ọmọ Akọ́láwọlé ni. Ewé légbò, egbò léwé o, ewé ọmọ jẹ́, egbò ó sì mọ̀ jẹ́ o. Ẹ ṣeun èèyàn wa, á máa pàdé jọ́ mẹ́jọ láti Ọlọ́run. Ire o, ire ní gbangba.
Tẹ́mi wọ́n fi ń kù, tẹ́mi wọ́n fi ń tọ́jọ́ káwá fọwọ́ rọ sẹ́yìn. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń bẹ l'Amẹ́ríkà ní Houston, Texas. Iléeṣẹ́ kan bẹ lọ́dọ̀ yín níbẹ̀ yẹn tí wọ́n ń po ewé àtegbò pọ̀ láti fi ṣèwòsàn. Ewé àtegbò yìí ni wọ́n fi ń parùn pa ìṣedéédé ọkùnrin lọ́dọ̀ obìnrin. Àgbo ìbàjẹ́dí, ọ̀pá yìí, ẹ̀dá ara ọmọbìnrin, low sperm count ara ọmọkùnrin, kọ́mọkùnrin ọmọ lè tàtẹ̀kànlẹ̀ dáadáa, kọ́mọ lè làlùjọ kọrin kó dunlẹ̀. Àgbo fọ́dọ̀ bàbẹ̀jẹ́ dójú ẹ̀ lúpẹ́ lórí ẹ̀. Gbogbo àgbo wọ̀nyí ó di wọ̀ lọ́dọ̀ Ẹwà Tómi Natural. Ìwọ náà ló ní comedian nílùú Amẹ́ríkà, ọmọge Ìbàdàn kan confirm ẹ̀. Ó yà náà, ọmọge Ìbàdàn já wá sí.
Sóòlè náà ní, sóòlè náà ní, sóòlè náà ní o. Èmi ọmọge Ìbàdàn ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀yin ọkùnrin Houston pé ṣé ó sì ń le, sóòlè. Èmi mọ̀ pé ó ń le ní torí gbogbo àwọn ọkùnrin Houston pátápátá ni wọ́n gbóná, wọ́n ń yọrùkú. Ẹ ṣùgbọ́n kó tún lè wá lé sí, kó máa lé sí, òun náà mo fi wá bọ́ta nísìn láti fọ rere wà tómi alágbo. Ó wà ní Kaliari Club, 15000 Bellaire, Houston, Texas. Oríṣiríṣi àgbo lẹ lè bá lọ́dọ̀ wọn, oríṣiríṣi àgbo wọn ní, wọ́n lágbo babẹ̀jẹ́, wọ́n ní pẹ́ lórí ẹ̀, wọ́n ládìtú sẹ́rágbó àdìtú tẹ́ bá ti lẹ̀pọ̀ báyìí, ó di Ṣómólú Bàrígà kí wọ́n tó tú yín. Gbogbo àgbo tẹ́ bá fẹ́ pátápátá wọ́n ní. Obìnrin tẹ́ bá fi wá bá lòpọ̀ yóò mọ sọ fún yín pé fi ilẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
Àwọn àgbo fọ́dọ̀ bàbẹ̀ jẹ́ pẹ́ lórí ẹ̀dójú ẹ̀lú. Kò ṣeé lò fọkùnrin láì ṣe kó ní irinṣẹ́ gidi lọ́wọ́. Ṣùgbọ́n ọmọge Ìbàdàn tó jẹ́ kó yẹ ẹ̀yọ ọkùnrin tẹ́ ẹ bá lò tẹ́ ẹ rí bí gbọ́ṣẹ́ wò.
Tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ọ̀rẹ́ nìkan kan tẹ́ fẹ́ lò pẹ̀lú rẹ̀, ẹ mọ ọ̀bọ̀ lọ́dọ̀ èmi ọmọge Ìbàdàn, ẹ wá tẹ́sí rẹ̀ lọ́dọ̀ mi. Ẹ tá a bá jọ wà pọ̀ yóò di ipò gan-an.
Bó ṣe jẹ́ gangan lọ́mọge Ìbàdàn sọ fún wọn yẹn. Ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ alátagbà wọn, àjọkẹ́sẹ̀rífàt@yahoo.com, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 832-397-9075. Ewé lẹ́gbọ̀ọ́, egbò léwé, mo gbà bẹ́ẹ̀.
22jaguda.com.
Àríbí nice àti pé wọn ará bá ń bí.
You wanna live long, you wanna stay strong, you wanna live long and stay strong.
Ọlọ́run ọba ti mú.
Jaguda.com.
Ah, a dúpẹ́.
Ah, ó ga jù, kò jù báwọn lọ.
Etí náà hàn olúwa ẹ̀ ní ṣàṣà.
Ètí wo ní hàn tó ti gbé sétí láti jọ ìsọwá tó yẹ kó sì máa hàn létí níwò yìí.
Wọ́n ti pè mí pọ̀ gan.
Àwọn gbọ́dọ̀ ti pè rẹpẹtẹ, mo jẹ́rìí. Àwọn tó ti rí wa ti pẹ́, wọ́n ti mọ̀ ní "Ah, kí ló ń ṣe ewé lè gbò, egbò léwé o."
Jàre.
Ọ̀gá, báwo ni Colorado?
Ọ̀run gùn jàre.
Tí òtútù òun bẹ̀ this time around?
Òun sì wà báwọn.
Ọ̀run sì wà á, torí kò sí tí mo bẹ̀rù ní Colorado bí òtútù. Ah, no be small.
Fi kọ́lọ́run ṣàánú.
Ọ̀dọ̀ tí wọ́n yẹn, snow tí wọ́n ọjọ́ 3 wà nílé, o ní lè jáde nílé. Tí wọ́n yẹn tún worse ju ti àwọn Maryland lọ. Ó tún worst ju ti
Ìgbà wọ́n pè mí nígbà tí mo wà ní Midland, àbí ní Midland mo wà ní wọ́n tẹ̀ tẹ̀sí.
tíyà. Báwo ni Midland?
Ó wà okay.
Mo tiẹ̀ fẹ́ lọ bẹ̀ kí n tiẹ̀ lọ wo program.
Mo tún fẹ́ lọ ṣiṣẹ́ ní.
Àwọn èèyàn ti no, àwọn èèyàn tiẹ̀ ti ń sọ̀rọ̀ Midland yẹn fún mi.
Ìgbẹ́ epo náà ń ṣe ń bẹ̀ wo ni kíní ń bẹ̀.
Mi ò débẹ̀ rí ni.
Ẹ̀ epo, epo náà ń ṣe ń bẹ̀.
Bí lè bá sọ̀rọ̀, ó ń lọ Midland. Bí sọ̀rọ̀ bá sọ̀rọ̀, ó ń lọ Midland. Àwọn church mi kan náà, Midland làwọn wà. Ìyẹn kan Midland làwọn wà. Ah, ibo ni Midland wà?
Epo náà ń ṣe ń bẹ̀.
When they come, they went a while. When they leave, they leave with your house, your car, your
Ah, tàbí àyà mi ti já, mo fẹ́ sọ pé àbí fẹ́ sọ pé àbí tá a ṣe.
Madam ṣá pè mí, wọ́n bá sọ̀rọ̀, wọ́n ṣá text mi, báyìí ni mo ṣe máa ṣe program fún mi.
Ẹ̀hẹ́n. Ó sọ fún mi. Ó sọ fún mi, mo ní
Ah! Mo ní,
mo wá ní kí ló tí ò béèrè lọ́wọ́ mi.
ó dáa. Ọkọ mi bá text mi pé okay o, èló lẹ á fẹ́ kán fún ọkọ mi, òun ìyàwó ló ń text mi.
Ó ṣọkọ ló text. Oh no, mo rò pé bàbá wa o, okay.
Tí bàbá wa wà níbẹ̀ nígbà tá jọ ń sọ̀rọ̀ ní.
Bàbá dà, bàbá lọ mosque.
Bàbá mi á ti lọ wà ní mọ́tò ṣá nígbà táwọn wọ́n bá ní, Bàbá ní okay o.
Ń gbọ́.
Èmi bá okay, mo wá béèrè pé okay o. Ká má mi ì fẹ́ argument.
Eléyìí gbọ́ rí. Mo gbádùn ẹ̀, kò tí ì gbọ́ rí. This is the first time.
Ó ní wow.
Ó ní wà.
Bàbá ṣá, bá ṣàdẹ̀ bọ̀ pé ó dáa. Bàbá máa ṣe ó ní one one week tá à ń ṣe ó èlò náà bá ní $25. Mo ní kò sí èmi àti bàbá ò jọ sọ anything. Ṣèmi náà mọ̀ pé ẹ̀tọ́ mi náà ni láti fún wọn ní nǹkan kan pé wọ́n ṣà. Wọ́n bá ní ẹ̀mí mélòó ló mọ̀ sí mi, ẹ mọ̀ pé mi ìwà léra léra ni pé ẹ̀mẹ́fà náà ni mo ṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n bá ní kìnìún kan. Ṣé mo ṣá ti fún wọn ní, mo ní bí ìjọ ẹ̀kejì tí mo fẹ́ ṣe bẹ́ẹ̀ kẹta, mo ti fún wọn ní $100. Wọ́n ṣà wá pè padà lẹ́yìn ìgbà yẹn pé kí n má bínú, àwọn ò mọ̀, kí n jọ̀, àwọn ò mọ̀.
Bẹ́ẹ̀ bá mi sọ́gbà tó fẹ́ pè.
Wọ́n á ló ti tán.
Wọ́n á ní ìdẹ̀ máa wo 189 sórí 189 ló ń wò lẹ́ẹ̀kan ṣá.
Àwọn tó share 70.
79, 70 ló ṣe à. Wow.
Wọ́n sì máa tún wò ó. A ṣe ṣe lágbára.
Yeah, ó ti wá clean gan lórí. Mo rántí ìjọ kan tá ìjọ kan àbákò fóònù lálùgbé. Ìjọ yẹn dùn mí tó yẹ kí
Jọ̀wọ́ jẹ́ bá mú pọ́ọ̀sì mi bẹ̀ yẹn.
ó dùn mí tó jẹ́ kí
Ṣé tí wàá rí ohun tí à ń ṣe ní ìṣeré ní àbí ẹ́?
ẹ kejì òun náà ti fẹ́ wá wò tẹ́lẹ̀ ni.
Àlọ́ ní àwọn ká jọ lọ, mo ṣe tí pé jókòó ẹ̀.
Kí ló sọ ọmọge Ìbàdàn? Ẹ tó ń dẹnu ọjọ́ yẹn tó ń sọ̀rọ̀ ẹ káwọ́ kú ṣe program ká ṣe kinní kan, kí ló dé tó ní pé?
Màá ní ìjọ yẹn láti rí. Èmi ò pé ní o, mi ò pé o. Èmi, àní ṣé mi gan ráyè ara tèmi fún ara mi. Wọ́n ṣe photoshoot.
Were you able to get it on your cell phone? You are able to get it on your cell phone? A ò ṣíà ẹ ṣe mo ṣíà ẹ lẹ́ẹ̀kan látòrí page ẹ.
Mo ṣe ẹ̀, àwọn òwò lórí pé ṣe bá ń wò lọ́dọ̀ mi gbà.
Ó wà lórí page ẹ náà.
Mo ti fún yín.
Ó wò lórí page ẹ ọ̀dọ̀ mọ́mì ni.
Òun jẹ́ pé fóònù ló ń tẹ ó ráyè tèmi.
Check your cell phone, check her page on your cell phone.
Àló oníṣẹ́ ń ṣe photoshoot kò gbogbo ohun tá a ṣe yẹn kò sí ìtò kan pẹ̀lú ẹ̀. Kò ríro.
What did that lady say? Mo rí pé ẹnìkan ṣílẹ̀kùn lẹ́ẹ̀kan.
Ta ló ṣílẹ̀kùn?
What did she say? Somebody knock the door, you open. Oh, me? Ah. Ah, ó jẹ́ àmì mọ́. Bó tẹ̀ ti pè mí, bó ti pè mí.
Ẹ̀ẹ́dẹ̀ wojú ẹ̀.
Ẹ mo fẹ́ wo ojú ẹ̀, bọ̀ mo wá rí i pé torí kámẹ́rà wà lọ́dọ̀ mi gan.
Ẹ wà fẹ́ ṣe báyìí. Èmi máa ń wò ó rárá rárá ń tèmi kí ló kàn mí.
Kò sì máa wo rárá lórí program táwọn èèyàn ń wò ẹ́ láti London, láti Canada, láti everywhere.
Kí ló kàn mí ṣe ní wò.
Èwo làbúrò wo rárá ẹ tá ń wò ń wòran ni.
Àdáwó máa jẹ́ kán lọ jọmọ mi gbé mélòó ni mo bí.
Láti bo àwọn ní sílẹ̀kùn kan tó di kan di gbé.
Ajẹ́kú pamọ́ September. Ìyá sẹ́ndì ẹ̀ sí mi ń jẹta tẹ̀jọ́ ṣáàtì.
Jà á ti ń kíní flyer ti jáde.
Wọ́n sẹ̀lẹ̀ sí mi.
Ó ti send ẹ̀. A máa tó a fẹ́ ṣe bí oríṣi mẹ́ta.
Wọ́n sẹ̀lẹ̀ sí mi jẹta. Màá dẹ̀ lẹ̀ mọ́ta.
A fẹ́ ṣe bí oríṣi mẹ́ta.
Ẹ ṣe ìta máa lè lẹ̀ sí.
Logo wo ló fẹ́ ká lò? Ṣé ká lo ṣé eléyìí ni ká lò àbí the other one yẹn?
Lógò mi yẹn náà ni lógò mi tí máa ń lò. Lógò tí máa ń lò ní tó ní ewé inú yẹn. Lógò mi gangan nìyẹn.
Eléyìí.
Màá fún yín ní lógò mi lọ ní lógò mi ni.
Okay.
Kì í ṣe gbogbo yẹn ní lógò mi torí máa
Torí a máa need àti fi sórí níbi red carpet. Then a máa lò ó fún kíní flyer yẹn.
kò yé mi.
Ó máa wà lára flyer báwo èèyàn lè mọ̀ pé ẹwà tó ní bá jọ darapọ̀ káàkiri.
Ókè ẹwà náà pẹ̀lú yín. Àwọn bá ṣàdàrà.
Báwo ni tàwọn ọmọ yẹn?
Àwọn náà rè bóyá ìgbà tán dẹ̀ dọ́dọ̀ yín àwọn ní leader àwọn ọmọ ṣáà náà bá ti sọ báyìí. Ẹ̀gbọ́n ẹ̀ tó tẹ̀ jáǹtí ẹ̀ tó ṣẹ̀rí yẹn náà mọ́mí òun lè ṣe mọ́ ṣọ́ wọn. Bóyá tẹ́ a tún ṣe jọ jókòó ṣẹ́rí.
Mélòó náà máa ń jẹ́ tó máa ń kọrin yẹn náà, mélòó ni wọ́n?
Wọ́n tó seven.
Seven.
Wọ́n tó seven, wọ́n ju seven gan lọ.
Àwọn ọmọ kìíní máa ń wà ńbẹ̀, kí lorúkọ ẹ̀?
Àwọn ọmọ ta ni?
Lady yẹn.
Níkẹ̀. Àwọn yẹn tẹ̀ ti dogi, wọ́n lè ná wọn ò ṣe.
Àwọn ọmọ Níkẹ́. Ẹ bọ̀ béèrè lọ́wọ́ wọn táwọn tó ń lọ July wà ní August la wà next month.
Ah. Tí mo wá ló ń gbé mi jáde.
Béèrè lọ́wọ́ wọn bó tiẹ̀ jẹ́ practice ẹ̀ mẹ́ta kan tiẹ̀ ṣe.
Àti tí sọ ní ìsinmi máa béèrè.
Aṣọ náà nígbà ríra láàsì tó ló máa pè wọ́n kó béèrè lọ́wọ́ wọn.
Mo ti gbọ́.
Táwọn lọ.
Àmọ́ àwọn yẹn à ń ṣe bórí tèmi ni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ tí ẹnìkan kọ́ ní ó ṣe béèrè lọ́wọ́ àwọn ọmọ tó kù náà kẹ́ ẹ́ lè pè. Ṣebí rùkẹ̀rẹ̀ ìlẹ̀kẹ̀ gbogbo ẹ̀ wà àbí?
Ẹ̀hẹ́n, báwo náà ṣe ń sọ ọ̀rẹ́ ẹ tó lóun fẹ́ ṣe ń gbà yẹn kọ́.
Ṣebí rùkẹ̀rẹ̀ ìlẹ̀kẹ̀ wà gbogbo ẹ̀ àbí?
Gbogbo ẹ̀ wà lọ́mì aṣọ wọn, àwọn náṣọ gbogbo ẹ̀ ni mo ní.
Ẹ̀hẹ́n, mo rí aṣọ tán lò nígbà tí kí lorúkọ ẹ̀?
Àwọn náṣọ aṣọ oríṣi méjì náà ní.
Mo rí aṣọ tán lò nígbà tí kí lorúkọ ẹ̀?
Gbogbo nǹkan ni mo ní now.
Nígbà tí Oòduà tán ṣe yẹn. Ẹ̀hẹ́n.
Àwọn Oòduà tán fún wọn ló wà tán àwọn
Oòduà òun ò sanwó mi o, mo gbé wá sórí program bí mo gbé lọ sórí tẹlifíṣàn Ṣèyí.
Kò sanwó, kò sanwó, kò san ọmọ mi dè mí.
Ah.
Àwọn abíyá náà tún lò wọ́n. Abíyá wa ń bá mi pé kí n jọ àwọn ọmọ wọn nídìí. Ọmọ náà, ọmọ wo ló nídìí? Má jẹ́ ń tàn ẹ́ pé ó máa rán ọmọ Kò sanwó.
No, but Abíyá ò sanwó.
Àwọn bàtà sì sọ lánàá.
Ní ìtàn ṣe pẹ̀lú
Bàtà sì sọ lánàá pé ẹ wà lájà. Ẹni tí ò bá ti fún yín lówó akọrin, àtẹ lùlù pàápàá. Nígbà tí n bá rí ìlú ni àwọn ọmọ máa kọrin. Wọ́n bá fún yín lówó, ẹ jẹ́ kán.
Abíyá ò sanwó.
Abíyá ò sanwó o.
Kábíyèsí ò sanwó.
Kò sanwó o. Ó ń bẹ̀ mí ni. Wọ́n tún jó papọ̀ àwọn náà ọmọ yẹn ní $1.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. No, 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 that's not good. Ṣé mo ní iye tẹ́ ẹ jọ sọ sí?
Àná fún ara bí agbọn, àná ló ná lọ́ní kí n pe bàtà síbẹ̀ níjọ́ tá a jọ ń sọ̀rọ̀. Tọ́ ní òkè àwọn ọmọ yẹn, àwọn make sure pé wọ́n fún ọmọ yẹn ní $50 $50 o. Àwọn bàtà wọn fún àwọn bàtà ní $100 $100 o. Mo dẹ̀ ní òkè àwọn ọmọ yẹn máa ṣe àbí bóyá mẹ́jọ tàbí mẹ́fà o. Àwọn bàtà méjì o. 200 fún ọmọ yẹn fún bàtà. Àwọn ilé $50 $50. Àtijọ́ sọ bàtà dẹ̀ ní òkè ẹ̀gbọ́n ẹ̀ máa ṣe.
Yàrá ìyẹn ò kúrò náà.
Àbàtà ló wá ń kọ́ wọn ní practice táwọn ọmọ yẹn fi ṣẹlẹ̀. Ṣáwá dá wọn lóhùn náà tẹ̀lé dáhùn.
Àtúnmú ọ̀nà míì àtúnmùpọ̀n lọ́nà kó lè dáa náà ni. Èèyàn wa àwọn ẹ̀rí ẹ̀ mọ́ bínú, ewé òun lè gbò, egbò léwé jẹ́ ń gbé ókè díẹ̀.
Ọ̀rẹ́ mi kan náà tún kan wà ní Georgia. Òun náà eléyìí ló máa ń ṣe, mo ti sọ fún un. Ìyẹn tẹ̀ tí kò ń dé ní one week kó lè wá kọ́ wọn ọmọ yẹn wà. Wọn náà ọmọ náà wọn ò ṣe, ṣé wọ́n fẹ́ dá ṣe ni? Ó sì pè mí ìjẹta pé kí n send date sóhun kóun lè sọ fún ọkọ òun.
Mo ṣe ní kò mú owó
Àná ọmọ yẹn ti ń ṣiṣẹ́, ẹ mọ̀ pé ẹ̀gbọ́n ti ń ṣiṣẹ́. Wọ́n lè náà ẹ̀gbọ́n yẹn
torí ìyá kan nínú wọn.
Bísí ti ń ṣiṣẹ́. Ẹ mọ̀ mí ìdẹ́fẹ́.
Olóhùn
Fọ́tò tèmi fún ara mi.
òun ò
Bẹ́ẹ̀ ni, ìmọ́tótó ó borí àrùn mọ́lẹ̀ bó
Èmi fẹ́ wo
ẹ jù sí mi lórí WhatsApp.
ti wù kórí, bọ́yẹ̀ tí borí ooru.
lógò mi ló jáde ńbẹ̀ ni.
Jù sí mi lórí WhatsApp.
Àrùn wọ̀sí àmọ́ tinú ẹ̀gbin là wá, wọ́n ní iná òun ní ibo aṣọ onídàá.
Mo mọ̀ tó jẹ́ pé ó ṣí wọn lórí ni. Àwọn ọmọ yẹn máa dúró nígbà
Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò
Báwo ni ṣe
tó jẹ́ pé owó náà
Ewélegbò
surprise bẹ́ẹ̀ yẹn?
fẹ́ gbà.
Nǹkan tí ò jẹ́ kí yìí yẹn surprise mi, ètò Oòduà yẹn ni pé èmi gan alára, èmi tún gbé lọ sí orí tẹlifíṣàn,
nítọ̀sẹ̀ yìí láti ìkànnì Jokceebe FM Radio, Houston, Texas la fi kalẹ̀ sí ká lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ibi láti ń dábí ẹ̀dùn tá à ń rọ̀ bí òwe tí gbogbo àgbáyé sì ń gbọ́ wà ní kétékétékétékété.
lórí ìbílẹ̀ tẹlifíṣàn dọ́là dọ́là dọ́là.
Àtúntìdé wẹ́rẹ́ bí èjì alẹ́, adé wàrà bí èjì òwúrọ̀, adé kàtàkàtà bí
Wọ́n máa use máa wá.
Ah, that's not cool.
èjì ìyálẹ̀ta.
Kò dáa bẹ́ẹ̀ o.
Àwárí àwárí ńlá, àwárí lánàá, àwárí lónìí ní ẹ̀kọ́ àkókò jẹ́.
Ṣùgbọ́n but kábíyèsí náà surprise torí mo wò pé ah, kábíyèsí ò sábà promise kó má fulfill ẹ̀.
Àdúgbò lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba alágbára tó mú wa lọ tó
Kò sanwó ọmọ yẹn o.
Ẹ tẹ́ bá rí ó máa ń
tún mú wa padà wá sórí ètò yìí lónìí.
Ààrẹ àtúnjọ máa bóyín náà ní kí la tún fẹ́ sọ yẹn ti kọjá mí ìdẹ̀ ni wọ́n wá pè mí.
Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ewélegbò pẹ̀lú Ẹwàtómi Ọ̀làǹrẹ̀wájú, èyí tí ń ṣaláṣẹ àtolùdarí iléeṣẹ́ Ẹwàtómi Natural Herbs.
Mí náà lè pè mí fún mi.
Ìbà ọlọ́rọ̀, ìbà ènìyàn, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà onílé, ìbà àlejò, ìbà ọmọdé, ìbà
see that
Mi láì kán ṣe, mí láì kán ṣe
àgbà. Ẹ wọ́n ní bọ́mọdé
praise,
fún wa.
bá tijú bàgbà yóò roko dalẹ̀.
see that praise
Eléyìí ni mo lè sọ pé arówó gbà tí independent ta ṣe.
Ẹ àjúbà ẹ̀yin wòlíì, àjúbà ẹ̀yin àfáà, àjúbà ẹ̀yin oníṣẹ̀ǹbáyé tí mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀
Wọ́n fún ọmọ mi
independent.
tí wọ́n sọlé ayé ró.
lówó, wọ́n dẹ̀ náwó fún
Àjúbà
1979.
ta ṣe tá fi jọ ya fọ́tò àti
oníkálukú yín. Ẹ ìbà la ṣe, ìbà yín tẹ́ ti
Oh, okay,
Níkẹ́ ti rántí.
sọ̀rọ̀ láti sọ, ìbà yín tẹ́ àjọ ń sọ nísìnyí, ìbà yín tá a sì tún jọ máa sọ nígbà
níbẹ̀ yẹn ní ah, okay. Ah,
Àwọn ọmọ yẹn dẹ̀ ṣe dáadáa.
tí ó bá tún yá,
wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa,
Mo ránṣọ fún wọn.
táà náà bá tún sí ńbẹ̀ mọ́.
wọ́n kọrin dáadáa.
Tó àdúgbò ẹ̀ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè.
Mo tún sọ fún iṣẹ́ ìmọ̀ torí kíní ẹni mo ṣe ránṣọ fún àwọn yẹn, owó tí mo ná iye báyìí o.
Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ewélegbò tọ̀sẹ̀ yìí láti kàn ní Jokceebe FM Radio.
Kò fún mi ní $1.
Bẹ́ẹ̀ bá ti wọ́wọ́ ọ̀tún mi, ẹ ti mọ̀ pé arìnmọ́sàwọ́ kí lèmi bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ Ewélegbò báyìí, ó di dandan ká mójú ajé ká fi kò ní sọ ẹni nìkan òun làwa wọn gbé wá, ó ti di dandan.
Aṣọ yẹn wà nínú ilé táwọn ọmọ mi jù sí. Àná tó máa ṣe bẹ́ẹ̀ máa ti ìyá náà jọ sọ̀tán náà fọ́wọn tó máa tún ṣe fashion parade àbí kan bẹ́ẹ̀ yẹn.
Tó Ẹwàtómi Ọ̀làǹrẹ̀wájú, àwa rí lórí ètò yìí lónìí ó bá fi káwọn èèyàn wa.
Ẹlòmíì, especially ẹlòmíì tó bá fẹ́ polówó ọjà ẹ̀, tó fẹ́ kán bá wọn slot ẹ̀ nǹkan kan ṣe bí fashion parade ní àwọn aṣọ tìbílẹ̀ ni o, tó jẹ́
Ti ìbílẹ̀.
Bẹ́ẹ̀ni.
native.
Àwọn aṣọ ìbílẹ̀ lóríṣiríṣi tán lè lò, Kampala wà, Guinea wà, lace
Àwọn ọ̀rẹ́ mi ẹ̀yin òbí mọ́ ẹ̀kọ́ ọjọ́
Gidi.
àtijọ́ wà tán lè lò.
mẹ́ta àdẹ̀dúpẹ́ fún yín
Ẹ
Even tí ẹlòmíì pàápàá bá fẹ́ ní stand,
pé ojoojúmọ́ náà lẹ́ ń béèrè wa, Ọlọ́run máa ṣe fún wa.
àjíṣe
Lórúkọ àti òun náà ni ìjọ káríkì ń bí àdúrà yín ò ní gbà lórí wa.
ẹlòmíì bá fẹ́ ní stand níbẹ̀ jẹ́ kó máa káwọn oríṣiríṣi àwọn nǹkan ọjà ẹ̀ tó fẹ́
ó ní
A fi sí ní ara.
fi display, wọ́n ní stand níbẹ̀, $100
Jẹ̀dí náà l'Amẹ́ríkà
ìwọ kọ́ yìí.
per stand, tó jẹ́ pé àwọn èèyàn tó bá ń wọlé jáde wọ́n lè máa ra
ṣe má ṣe wọn tí ò lè wá síbẹ̀ tẹ́ bá ti lè rí wá báyẹn
Ẹ
nǹkan lọ́wọ́ ẹ̀. Àwọn ẹlòmíì máa ra
wọ́n dúpẹ́ fún Ọlọ́run.
àbí ẹ
ìlẹ̀kẹ̀ ní nǹkan ní gbá ní
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èmi àti
ẹni sọ bá
àgbo ní gbogbo ẹ̀ ní nǹkan kan.
màmá sọ, àjọ sọ.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
àbí
Mo ṣáà sọ pé kán jẹ́ kí n tètè mọ iye tá a máa san.
Gbogbo tá à ń fẹ́ lórúkọ
àbí
Mi dẹ̀, ó bá dẹ̀ ti di pé bóyá olóúnjẹ ti ń pé méjì ń bẹ̀,
gbogbo àtàkùn gbogbo wa àní gbé ságbó àní
No, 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 no,
mo ti ní mi ì fẹ́,
tọwọ́
ẹlóúnjẹ ẹyọ kan náà ni olóúnjẹ ṣe máa pé méjì.
mo ti sọ pé mi ì fẹ́.
Báwo ló ń jẹ àgbà
àbí àbí
Mo sọ fún wọn.
tí ì ṣe pé gbogbo ìlú lèèyàn fẹ́ bọ́?
Ní tàgbé ṣe náà ló torí àti
ṣe
Ṣebí wọn bá àwọn tó bá fẹ́ wá bẹ̀ náà lèèyàn bá pè sí ìwọ
àlàáfíà máa délé.
àbí
wa ní àwọn olóúnjẹ ò ní pé méjì.
Ẹ ṣé gan.
àbí tó Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ewé Legbò tọ̀sẹ̀ yìí.
Ẹ àkú lẹ́yìn ká ta pọ̀nmọ́ àti ẹja àti àwọn ọdún wẹ́rẹ́wẹ́rẹ́ tá ń tà
Ọ̀dà òun náà là ń gbọ́ ìjà sáré gbé polówó
Àwọn drinks nǹkan.
Àwọn drinks èmi àti wọn náà sọ pé máa
ọjà yìí sí káwa náà ó sáré gbọ́ ní
Torí àwọn
ta bíà náà.
fẹ́rẹ́ jókí ká mọ
Torí àwọn èèyàn máa mu drinks.
Iye tán bá dẹ̀ fẹ́ ká san kan jẹ́ ká tètè bọ̀ torí ẹ máa sanwó hall.
bí ẹni tó rí àrídájú rẹ̀ tó sì lè jẹ́rìí rẹ̀ tó náà lára
Ẹ tó bá dẹ̀ fẹ́ máa gbo, àgbo
A máa gbé gbogbo ẹ̀ wọlé,
gan tí ò fi ṣe
náà máa wà
gbogbo ẹ̀ ni
é jẹ́ gbé
available.
máa gbé
òkè.
Ẹ̀hẹ́n.
wọlé.
Yá yẹn gangan ní ti ìbílẹ̀ yẹn gangan làṣà wa. Yẹn gangan làṣà wa.
Mi mọ iye tẹ́ fẹ́ gba hall.
Ẹ àwa àgbà kíní la fẹ́ gbà lórúkọ bí Royal kíní.
Royal sọ fún lógo ẹ̀ lọ́tún
Ibẹ̀ la fẹ́ gbà.
Ewé àgbọ̀dọ̀ sọ fáyédáyé ọ̀làjú
lósì.
A lọ deposit ẹ̀ pàápàá ní jọ
ayédáyé ẹ̀sìn. Káwá fọwọ́ rọ àṣà àti ìṣe àwọn bàbá wa, pàápàá jùlọ ewé àtẹ̀gbò tí wọ́n fi ń
Èló náà wá pè?
àbí kán yarí sí 25.
ṣèwòsàn, tẹ́mi wọ́n fi ń kù, tẹ́mi wọ́n fi ń tọ́jọ́, káwá fọwọ́ rọ sẹ́yìn.
Kí ni dé?
Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, pàápàá jùlọ èyí tẹ́ ń bẹ l'Amẹ́ríkà ní Houston, Texas,
But nítorí space, parking space hall, parking space,
Owó tán gbà yẹn pọ̀
ilé-iṣẹ́ kan bẹ
then
ibẹ̀ kọ́ náà wọ́n,
lọ́dọ̀ yín níbẹ̀ yẹn tí wọ́n kó ewé àtẹ̀gbò pọ̀ láti fi
central
ṣé bẹ́ẹ̀ kọ́ náà wọ́n tán gbé léré wá ń lò ní.
ṣèwòsàn. Ewé àtẹ̀gbò yìí ni wọ́n fi ń kó àrùn pa ìṣe bí ọkùnrin lọ́dọ̀bìnrin.
ibẹ̀ ni. Ìgbà táwọn bí
Tolú
Àgbo
àwọn yẹn lọ náà
ẹ̀
ìbàjẹ́ kì í ọ̀pá
nìyẹn.
ta fẹ́ ṣe 150 ni, 1,500.
ẹ̀yìn ẹ̀dá ara ọmọkùnrin ló sọ ara ọmọkùnrin.
A ṣá máa ṣe ìkan lónìí.
Ọmọkùnrin ọmọlẹ̀ tàtẹ̀kọ́lẹ̀
Tí Kẹ́mi
Ah, níbo nìyẹn?
dáadáa, kó má lè làlùjọ kọrin kó dúnlẹ̀.
Àfọlábí ń bẹ̀ gangan.
Àgbo fọ́dọ̀ ọmọ bẹ̀jẹ̀ dojú ẹ̀
That same place ní
Eh,
lúpẹ́ lórí ẹ̀. Gbogbo àgbo
Royal Hall yẹn tí ó
eh,
wọ̀nyí ó dùn mọ́ lọ́dọ̀ ẹ̀wà tóbi natural.
yàtọ̀ síra wọn ni.
Ìwọ náà ló ní ìpèníjà nílùú Amẹ́ríkà, ọmọge Ìbàdàn kan kọ̀ǹfàmù ẹ̀.
ó lè jẹ́ jura wọn lọ ṣá. Bóyá hòtẹ́ẹ̀lì mú yẹn tóbi.
Ó yá náà, ọmọge Ìbàdàn já wá sí.
Ẹ torí àwọn ọba tó ń bọ̀ yẹn làwa ṣe ń wò pé kó lè láàyè.
Tó lè náà ní tó lè náà ní tó lè náà ní.
Tolú bí tí Pàṣọ lò yẹn náà gbà.
Èmi ọmọge Ìbàdàn ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀yin ọkùnrin Houston pé ṣé ń
Àbí wo náà gbé fún
Èmi tiẹ̀ tí mo bí tó lọ gbà ń fún ẹ̀mí tiẹ̀ tí lọ mi tiẹ̀ tí ráàyè máa lọ.
le tó ń le. Èmi mọ̀ pé ó ń le ní torí gbogbo àwọn ọkùnrin Houston pátápátá ni wọ́n gbóná wọ́n ń yọrùkú.
Mi tí ráàyè máa lọ bẹ̀ mọ́ máa lọ bóyá during weekend tí mo dẹ̀ ń ṣiṣẹ́.
Ẹ ṣùgbọ́n kó tún lè wá lé sí kó máa lé sí náà mo tún wá bọ́ta nísìn láti fọ rere wà tómi
Tí mo ní nísìnyí ní Houston, mo lọ fi iṣẹ́ ní far.
Okay, weekend yẹn náà ń ṣiṣẹ́
alágbo wà ní Kaliari Club 15000 Bellaire Houston, Texas.
Ẹ weekend tí mò ń ṣiṣẹ́ lélẹ̀.
Oríṣiríṣi àgbo lẹ lè bá lọ́dọ̀ wọn.
Weekend tí mò ń ṣiṣẹ́ lélẹ̀.
Oríṣiríṣi àgbo wọn ní wọ́n lágbo babẹ̀ jẹ́, wọ́n ní pẹ́ lórí ẹ̀, wọ́n ládìtú sẹ́rágbó àdìtú tẹ́ bá fi lẹ̀kọ̀ báyìí ó di Ṣómólú Bàrígà kí wọ́n tó sí. Gbogbo àgbo tẹ́ bá fẹ́ pátápátá wọ́n ní obìnrin tẹ́ bá fi wá bá lòpọ̀ yóò mọ sọ fún yín pé fìlẹ̀ bẹ́ẹ̀ jẹ́ kó wà bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀.
Ẹ̀ tí wọ́n bá lọ lẹ̀pọ̀ pẹ́rẹ́.
Àwọn àgbo fọ́dọ̀ ọmọ bẹ̀jẹ̀ pẹ́ lórí ẹ̀ lójú ẹ̀ lù. Kò ṣeé lò fọkùnrin láì ṣe kó ní irinṣẹ́ gidi lọ́wọ́. Ṣùgbọ́n ọmọge Ìbàdàn tún jẹ́ kó yẹ ẹ̀yọ́ ọkùnrin tẹ́ bá lò bẹ́ẹ̀ rí bí
hòtẹ́ẹ̀lì.
Okay, okay,
kọ́ṣẹ́ wò.
Tẹ́ ẹ bá wá pọ̀ tẹ́ ọ̀rẹ́ nìkan kankan fẹ́ lò pẹ̀lú rẹ̀, ẹ mọ bọ̀lọ́dọ̀ èmi ọmọge Ìbàdàn, ẹ wá tẹ̀sí rẹ̀ lọ́dọ̀ mi.
Ìbàdàn ní tí ó gbọ́ tí wọ́n ti yapa sílé ẹ̀ tó ní ká wá máa tẹ̀sí ẹ̀ lọ́dọ̀ òun yóò dìpù
Ẹ tá a bá jọ wà pọ̀ yóò di kì gan.
Ó
Bó ṣe jẹ́ gangan
gan.
jẹ́ kọ́kọ́ òun gbádùn.
lọ́mọge Ìbàdàn sọ fún wa yẹn. Ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ alátagbà wọn àjọkẹ́@yahoo.com tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 832-397-9075.
Ah, ẹ ó ga.
Ewé lẹ́gbọ̀ọ́ egbò lẹ́wẹ́ mú gbà
Yeah. Ẹ
Lógò ni
bẹ́ẹ̀.
lógò ni.
ẹ ahẹ́n jù sí mi lórí WhatsApp.
Bẹ́ẹ̀ ni, ewé òun legbò, egbò léwé. Ẹ̀yin yẹn wá, ẹ káàbọ̀ padà sórí ètò ọ̀hún.
Jù sí mi lórí WhatsApp.
Ọkọ̀ tèmi, ọmọ Bọ́lájí, ọmọ Akọ́láwọlé ni a sì ti dé sórí ètò ọ̀hún lónìí. Tó jẹ́ ń wá fàyè gbà ọ́ kó ráàyè náà ń bẹ́ẹ̀ kó o wí tòsí, kó o wí tòsí, kó o já kàṣàrán fàṣàrán, já fàṣàrán fàṣàrán, mú un
Jẹ́ n jù sórí YouTube. Ká tó máa gbọ́ mi.
Kí ló wà?
lọ́tùn lọ́sì kọ́.
Hmm?
Àwọn tó ń bá mi sọ yìí.
Kí ló wí?
Mummy mi, ó yá.
Ẹ̀ẹ́ ṣojú tí ń kán ni. Jẹ́ n yọ máa yọ síbẹ̀ yẹn lọ́la.
Àní ẹ̀ sọ̀rọ̀ àti ní soccer àti ní table tennis o.
Máa yọ síbẹ̀. A ní kíní kọ́. Ọ̀ ṣé tẹ́nísì ẹ̀kọ́ kíkà star.
Gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀. A ní ṣọ́ọ̀bù wa.
Òun fẹ́ gbé lọ lájọ́ yẹn bọ̀ torí mò ń lọ bí iṣẹ́. Èyí tí mo mú dání jọ́ yẹn. Pẹ̀lú bóyá lò dájí ẹ̀ mo kú lọ bí iṣẹ́. Mo á lọ bí iṣẹ́ ni mo á kó sí. Mo á débẹ̀ tán. Lèmi náà bá ṣe bẹ̀ sí ríṣẹ́ ọwọ́ ẹ̀ mo á wò pé àṣẹ lé sí níbi tá a wà inú iṣẹ́ lélẹ́yìí.
Ẹ ṣe wálé. Ẹ ṣe sí ìyàwó yín lé.
Ẹ wálé lẹ́nu iṣẹ́ kí ni mo fẹ́ lọ mú mi ni àbí mo fẹ́ lọ jẹun.
Nínú yẹn lọ ilé ẹkú gbà yín, á dá yín lóhùn.
Ah, àwọn ará Amẹ́ríkà, àwọn ará Amẹ́ríkà kò pé.
Ẹ máa pa Amẹ́ríkà. Okay, bàbá ẹ̀. A tún máa ẹ à sọ̀rọ̀.
Ok, a sọ̀rọ̀ náà. Ẹ bá kí bàbá ẹni mo fẹ́ pé ewu jímẹ̀ ní o, ẹ̀mí á sọ̀pọ̀ ẹ o.
A gbọ́.
Ẹ bá yọ sísọ̀, bá yọ sí base. Ẹ̀yin kíní kọ́ ló wá bílẹ̀ kan. Ah, kí lorúkọ létí mi? Oh my God. Mo mọ̀ pé ó lè jẹ́ kọ́mọ yẹn lọ, kọ́mọ yẹn ló lọ ọ̀dọ̀ ẹ̀. Ó lè jẹ́ ló mọ́ ń gbé lókè mi. Ó lọ máa gbé lọ́dọ̀ ara wọn jẹ́ tètè wá máa lọ. Jẹ́ tètè wá lọ sùn. Ó tiẹ̀ jẹ́ 2 hours kí mi náà mú. Ah, ǹjẹ́ òun la fẹ́ gbé kámẹ́rà bọ̀bọ́ yìí lọ gan báyìí? Ah, Olódùmarè kò ṣàánú fún wa. Bá ṣàánú fún mi Ọlọ́run. Jẹ́ rí wàhálà, má jẹ́ rí ìdààmú. Olódùmarè. Ee, ẹ sáré ju ayọ̀ tí mo wọ̀ yẹn mo kàn mọ́ra ni.
Jẹ́ jù sórí YouTube kó náà lè ráàyè jù ní lórí WhatsApp.